I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Yomi, ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè? I predicted it.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè, even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹn.
Ó ti block ẹ̀.
Ah, scammer ṣe bọ́kàn fẹ́ fi gbowó ní kò sí ṣe ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ṣe bí wọ́n ti pín Ìbàdàn sí méjì? A new state will spring up in October from Ìbàdàn. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise, just kákan pé sí paper. Ó fẹ́ lọ sí House of Assembly, wọ́n máa fún.
Bọ́ bàbá Oríyọmí Hamzat, ẹni tí wọ́n pé aráàlú fẹ́ ni pẹ̀lú gbogbo.
Kí ló kí ni ìlú fẹ́? Ẹni tó lọ tó ẹni tó pín rice táwọn èèyàn kú jára, báwo ló ṣe fẹ́ ṣe bówó òòlù ni èló ló fi bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn? He's a beggar.
Celestial Half Hour.
Ó ní àjọjẹ odò nígbà tẹ́nìkan ò ní. À ń lọ church, à ń kó tọwọ́ wálẹ̀ lójoojúmọ́, a sì kó mọ ṣé ti yẹ?
Yes,
A sì kó mọ àfún pásítọ̀ lówó, pásítọ̀ wá kí wa lẹ́yìn ìyàwó, àfún lówó. Ta ni wèrè tó ń pè pásítọ̀ yìí? He's a crazy person. Wọ́n ní kó má làwọ́ ni bá ṣe pọ̀ tó tó ìṣẹ̀lẹ̀ ká pe ewúrẹ́ then ká lọ rẹja, everybody jẹun. Ìyẹn ní ká má débi tá ń lọ. Ẹni tó lóun fẹ́ máa serious ní ọ̀ní, kí ló dé tó lówó? Ó lóun ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa serious. Ṣé bó ṣe lówó nìyẹn? Seriousness ló fẹ́ fi lówó ni. Alẹ́ èèyàn lágbèrè àbó lè ó lóun serious. Genesis 12, Genesis 14, 13 and 14. When Abraham was in the wrong position, he was unable to make even or break even. But when he came to the right direction, with ease, he was a multimillionaire.
Celestial Half Hour.
Máa gbọ́, máa gbọ́, ṣé Ìgbòho ṣe èèyàn? Abẹ́ ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ní time yẹn, time tí ẹ hànà kì í sọ̀rọ̀ rádaràda èèyàn Buhari tó wà lórí oyè ní kò mọ nǹkan tó fẹ́. Ṣé bí chief of army staff ṣe tán, ó dẹ̀ sọ di ambassador lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti rírú ẹ̀ rí. Ẹni tí ò ṣe anything nípa going to be an ambassador. Àwọn tó ń kó kúrò láti Nigeria Airways tó wà ní normal at everything tó ń dá Abuja, gbogbo àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn lé wọn kúrò ńbẹ̀. Ìjọba bíi tí president fẹnu ara ẹ̀ sọ jáde, ó ní, "I cannot work with anybody who is not a Fulani." Ṣé bàbá gidi nìyẹn? So we are just coming back from the animal farm.
Animal farm.
Ìgbòho níjọba ṣe ó ní àdé.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Irọ́ tí ẹ lè máa wá.
This is CCC Elisha Parish. CCC Elisha Parish.
Bàbá journalist.
Sir?
Irú church tó ti wù mí dáadáa láti gbà tí mo ti wà kékeré nílé. Ká kàn máa jẹ, ká máa wọṣọ, ká máa kiri káàkiri.
Ok, kó má sí ẹ̀sìn.
Olókoṣẹ́, olókoṣẹ́ ẹyẹ, ẹyẹ rẹ o, olókoṣẹ́ o, olókoṣẹ́ ẹyẹ rẹ o, yàrá bára ṣeré, yàrá máa bára jà, ẹyẹ rẹ o.
Bí ẹ bá wọ́n ní wọ́n á sì máa bára àbí Yorùbá bá ti dàbí dáadáa. Sọ, ẹ̀sìn wà.
Ọmọ tó máa fail JAMB.
Tó máa fail JAMB.
Yes, sir.
Kò mí ní pé wọ́n gbàjọba. Kò mọ̀wé ni. Then ẹ̀sìn ò sí, ẹ̀sìn ló wà. Wọ́n ṣẹ̀sìn ní Redeem, wọ́n ṣẹ̀sìn ní Sẹ̀lẹ̀. Ibi tó lọ, ó dàbí páńpẹ́ tó kó sínú igbó, tó kó sínú igbó sà, tó lọ ń wò all the time tí ò mẹ́ran, orí ẹ̀ ò ní wú àtútù lọ́bẹ̀. Tó di ẹ.
Yes, sir.
Ó ní àjọjẹ odò nígbà tẹ́nìkan ò ní. À ń lọ church, à ń kó tọwọ́ wálẹ̀ lójoojúmọ́, a ti kó mọ. Ṣé ti yẹ?
Yes, sir.
A ti kó mọ, àfún pásítọ̀ lówó, pásítọ̀ wá kí wa lẹ́yìn ìyàwó, àfún lówó. Ta ni wèrè tó ń pè pásítọ̀ yìí? He's a crazy person. Wọ́n ní kó má làwọ́ ni. Bá ṣe pọ̀ tó tó ìṣẹ̀lẹ̀ ká pe ewúrẹ́ then ká lọ rẹja kí everybody jẹun. Ìyẹn ní ká má débi tá ń lọ. Ẹni tó lóun fẹ́ máa serious ní ọ̀ní, kí ló dé tó lówó? Ó lóun ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa serious. Ṣé bó ṣe lówó nìyẹn? Seriousness ló fẹ́ fi lówó ni. Alẹ́ èèyàn lágbèrè àbó lè. Ó lóun serious. Genesis 12, Genesis 14, 13 and 14. When Abraham was in the wrong position, he was unable to make even or break even. But when he came to the right direction, with peace, with ease, he was a multimillionaire. You see? Ẹni tó ń ṣe furniture tí bàbá ẹ̀ ò ní sẹ́tí. Tó ní yẹ ẹ́ sìn.
Yes, sir.
Ìwọ ló bèrè question yẹn o.
Bẹ́ẹ̀ni.
Sir, láyé tàwa yìí, iyẹ̀yẹ́ ló kó ta o.
Yẹ̀yẹ́.
Ah, times two yẹ̀yẹ́. Ẹni tẹ́jọ́ lọ ṣiṣẹ́ ní Guinness tí wọ́n sack ẹ̀. Nígbà tó máa gbá after 3 months, wọn ló ti dájọ́ ìṣẹ̀lẹ̀ lókè rà. Ṣé ó fi call yẹn pamọ́ tẹ́lẹ̀ kan tó sack ẹ̀ ni? Àbó lè. Ó dẹ̀ ṣe oṣù 6 tó ń sìn. Ó lọ senior pastor. Yọta ló promote ẹ̀.
Àwọn áńgẹ́lì.
Àwọn Jésù.
Àwọn wo?
Bóyá àwọn áńgẹ́lì, sà.
Irọ́ ti pọ̀ jù. Ẹ̀sìn là ń ṣe, kì í ṣe ẹ̀sìn.
Preaching àárọ̀ yìí.
Then tá a bá di aṣọ mọ́ ẹ lójú ń sìn, bó ṣe ń wá sínú ọgbà yìí tó ń sìn, ká di aṣọ mọ́ ẹ lójú èèyàn méjì, ká tú ojú èèyàn méjì lẹ̀, ká ní kó lọ fọkàn gate, tani ò ní débẹ̀?
Ẹni tó ń di lójú yẹn.
Ẹni tó ń daṣọ mọ́ lójú yẹn ò ní débẹ̀.
Bẹ̀tẹ̀ mi máa sáré débẹ̀.
Ẹni torí pé daṣọ mọ́ ẹ lójú.
Mo ti mọ Mo ti mọ bí mo ṣe kọ́.
That's right. Tó bá lọ sí Pentecostal church, wọ́n ti di aṣọ mọ́ ẹ lójú. Every day no embarrass yẹ. Don't go to Celestial Church, don't go to the White Garment Church, they are fetish. Lẹ́yìn yẹn, ìyàwó Oyèdépò ń ta òróró, torí ó mọ̀ pé ibi táwọn tó bù yìí ti ń bọ̀, wọ́n máa fún wọn ní candle tí wọ́n fi lábẹ́ pillow, wọ́n máa fún wọn lóròró tí wọ́n fi ń para. Tá a bá fún wọn ní anything bí wọn ní ọkàn wọn ní balẹ̀. Kí la wá ṣe yẹn? Ẹ̀sìn.
Ẹ̀sìn.
Aṣímọ olówó fi church lẹ̀ bàtí olówó kó jẹ tán.
Real estate valuer.
Ó lọ di Estate valuer. Níbo ló fi yẹn sí tẹ́lẹ̀? Valuer kọ́, destroyer ni.
Ẹ bá rí nǹkan tí màá kọ́ sí ọ̀nà ìjẹ́.
Ẹsẹ̀ ọkàn kọ ní ẹsẹ̀ mẹ́fà ní.
Débẹ̀ mọ́ lọ.
Ẹ má jẹ́ kó orí ẹ bàjẹ́, orí aṣímọlówó bàjẹ́ ni. Ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ̀. Psalm 49:4 to 10. Ó ní èrònú wọn ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní ká rántí pé ikú yóò jẹun lára wa.
Tó sọ orúkọ Ní estate.
That's all. Ó bá kọ kó kọ́ Yẹ̀kíní Estate, kó tún kọ́ Adédìbú àtàdé ọjọ́, rubbish ló ń ṣe. Ẹsẹ̀ mẹ́fà ni. Ó lè sùn yàrá méjì pọ̀.
Ẹsẹ̀
Gbogbo wọn táwọn Adébóyè kó jọ wọ̀nyí, wọ́n máa regret ẹ̀. Ọ̀pọ̀ làwọn ọmọ wọn máa tà á, cheap price ló máa tà á.
Auction ní out.
But this is a fact. As I was coming from Akure, I got a place, radiator motor mi ó burst. So mo á jókòó sábẹ́ canopy filling station kan, Adébọ̀wálé Petroleum. I saw how the place was abandoned, rejected. So I met a taxi man inside the canopy, under it there. He was telling me pé ṣé mi mọ Adébọ̀wálé nígbà ayé wọn?
Adébọ̀lé electrical store.
No, Adébọ̀wálé Petroleum. That man was a very rich man, but today, gbogbo àwọn property oní property yẹn ti pọ̀ jù. So the children cannot even maintain them. Tẹ́ bá rí bó ṣe abandon filling station, ibi tí àwa kan ti sọ pé a fẹ́ kọ́ filling station, ibi làwọn kan ti abandon tiwọn unkept. Àwọn èèyàn wọ bẹ̀, wọ́n toilet, wọ́n á tọ̀ síbẹ̀. So, as it connotes with what you are saying, and ó jẹ́ kí n believe, because ibi kan tí mi kan tí mo ní question kékeré lórí ẹ̀ ni pé ẹni ó dàbí ẹni tó kọ JAMB, ẹni tó kọ JAMB bí ẹni pé.
Ó fail JAMB. Wọ́n ní kí ló tó fi fail woefully bí eléyìí ní 400, ó gba 72. Ó ní kó dáríjì ń pé bàbá òun ló kú.
Oh, bàbá ẹ̀ kú, ok.
Ẹni yìí yóò lódò kí bàbá ẹ̀ wọ gbàdí bàbá
Kí bàbá ẹ̀ wà láyé, ó ti yí olódo. Very correct, very correct.
You give excuses.
That's okay. So ẹ̀sìn ló ń fi ara ẹ̀ ṣe. JAMB ò ní rántí ẹ̀. Dẹ́dẹ́yàn bá wà mí báyìí ń sìn, bóyá àtijọ́ àti ṣiṣẹ́ látàárọ̀ àti dáwọn èèyàn lóhùn, ó yẹ kó mọ̀ pé kò sí canteen bí báyìí. Then make way where they gonna eat. Kọ́kọ́ wọn balẹ̀, ó tún lè dọ̀la kátẹ́gùn gbẹ́ délé wọn. Ọwọ́ tó fi wọ̀ wọ́n ló máa fi wọ̀ ẹ́. Wọ́n táwọn Adébóyè bá jẹun sí, wọ́n ní daddy ń bá president sọ̀rọ̀.
Wọ́n tilẹ̀kùn mọ́rí.
Wọ́n á tilẹ̀kùn mórí. Tó yẹ́dẹ̀gbọ́ bá jẹun sí, wọn ní jẹ́ kẹ́nìbọ̀dì ọmọ ìjọ wọ bẹ̀kẹ̀, kò fẹ́ kú ni. Wọ́n á bá ike ẹran àgùnsàlẹ̀, màmí wọ̀tá, ẹja tútù, ẹja ike ẹran, ẹja ọsàn, ẹja gbogbo ẹ̀ ló máa bá ń bẹ̀. Ṣùgbọ́n I'm saying, owó olówó ni o. Owó olówó dẹ̀ dùn náà. Owó olówó náà ṣe ní bùṣùà. Tó bá ti gbọ́ pé ẹ padà láti dé lálẹ́ talẹ́ talẹ́, ọmọ òsínà àwọn tó ń bọ̀ yẹn. So bó ṣe rí ni.
Wonderful, wonderful. Ẹ̀sìn là ń ṣe.
Kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn Oníkú fi ń gbẹ̀yìn wá mú wa ní kọ̀ọ̀kan yìí.
Kì í ṣẹ̀sìn.
Because a fẹ́ràn ọmọnìkejì wa.
We are too busy doing havoc. Damage control ti pọ̀ jù. Tó bá wọ hospital lóru ń sìn, àwọn tó wà lọ́sibítù tó sick, wọ́n tan candles, wọ́n tan lamp, wọ́n tan àtùpà. Then báwo ni iṣẹ́ ṣe fẹ́ wu doctor àti ṣiṣẹ́ nínú bẹ́yẹn in that bad environment? Ambode, gbogbo àwọn governor wọ̀nyí, wọ́n dẹ̀ ń gun jet. Nígbà kan tó di governor, wọn ò lè gba visa, wọn ò lè dá gba visa America. I look at them today. So bí gbogbo òlu ìyá kan ṣe sí ẹṣẹ lẹ́yà, àwọn òyìnbó ń wà bẹ́ẹ̀ ni kórìí wa ti yí fi kọ́ rò pé ó yẹ ká dìde ká lọ attack Tinubu, ká dìde ká lọ attack Ambode, ká lọ attack gbogbo wọn. Nísìnyí àwọn èèyàn ti rí, wọ́n ti rí the meaning sí nǹkan tí Tinubu ṣe. Mo lọ sí Sàngótẹ̀dó, àgbà ibi tó ti ready nínú coastal road yẹn, wàá rí i pé bíbí ayé ṣe ń ṣe títì náà ń ṣe lọ́wọ́ ń sìn bọ̀ tẹ́lẹ̀. Nígbà tó máa ṣọ̀nà Abẹ́òkúta ṣe náà gbẹ bí pé òkété fẹ́ bí ọbẹ̀ bẹ́ẹ̀ òkété fẹ́ escape. Wọ́n máa já yẹ̀pẹ̀ pupa, yẹ̀pẹ̀ dúdú, yẹ̀pẹ̀ tí ò bá tí wọ́n má rí ara wọn, wọ́n wá dọ̀dà lé lórí. Wọ́n lọ ti ṣe títì sí the whole thing. Dangote ń ta cement lesser price ní Benin, òun tà ní high price lẹ́kọ̀ọ́. Ó ní demand yẹ high. Níbo ló yẹ kó ti wálẹ̀? Àrí gọ́ọ̀mẹ̀ntì ìjà fún wa. Gbogbo àwọn tó graduate wọ̀nyí ń sìn, ìgbà táwọn náà ti ṣe course rádaràda, gbogbo àwọn ọmọ lọ́sà fún maths. Ilé ayé kẹrẹ ìṣirò ni. The whole life on its own is about arithmetic. Tó bá máa ṣe lọ sọ́dọ̀ tailor, arithmetic. Bó fẹ́ gbogbo báàgì rice nínú ilé, kò máa fi agolo lé lórí ni. Ọ̀dọ́ wa náà ń lọ ọlọ́mọ ò mọ maths lọ fi ṣe lọ́ọ̀yà, ọmọ ò mọ maths lọ fi ṣe economics, ọmọ ò mọ kò mọ maths lọ ṣe history. Ẹlòmíràn ọmọ òun graduate ní kí ló ṣe? Ó ṣe social science, ó ṣe history, ó ṣe religious study. Ẹ jọ sá bí ìta ṣe rí ẹ ṣe ní kó lọ má dà, kó lọ ṣe kí ni, kó má bàa ṣẹ̀ sí, kó lọ ṣe kí ni, kó lọ má dà.
Àdìtú.
Ẹ bá sọ bẹ́ẹ̀ o, mo ti jẹun tán o.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ó tún dọ̀la, kọ́lọ́ mẹ́ni tó máa tún jẹun lọ́la. It could be my last meal.
No way.
Ẹ don't worry.
I will hold máa di kú lẹ́sẹ̀ mú ni.
Ṣé bí Abacha múra jù mí lọ?
Ẹ sà, àwọn yẹn ò ní.
Abacha is well guided, well polished and everything.
Wọn ò lè po lójú àwọn kan tẹ̀yìn forgo, àwọn ò lè forgo ẹ.
Abacha ṣe kí ni? Ó lọ wẹ́rẹ́.
Àwọn kan tẹ̀yìn forgo, àwọn ò lè forgo ẹ sà.
Okay.
According to the book of Philippians chapter 7 verse 3, ó láwọn kan tó já sí èrè fún mi lè mí forgo because of ìjọba Kristi. Àwọn yẹn lẹ́yìn ń ṣe. Abacha ò lè ṣerú ẹ. Abacha máa gbọ́mọge. Ẹ̀yin ìyá Tọ́pẹ́ nìkan lẹ́yìn gbé.
Mi ò tiẹ̀ gbé ìyàtọ̀ gbé ọ̀rọ̀ burúkú ló fẹ́ sọ ní nǹkan tá a sọ yàtọ̀ sí nǹkan tó ń béèrè. Bẹ́ẹ̀ ṣe máa béèrè question dáadáa yín.
Bàbá.
Kí ló kàn rọ lọ máa gbé ìyàtọ̀ ṣe bá burú
Bàbá ṣe bá ọmọ bàbá àmọ́ kan tó pa Abacha náà. Ẹ̀yin ẹ̀ jẹ́ apple, so wọn ò jẹ́ kó apple wa kẹ́yìn jẹ́ níjẹkújẹ, no way. Ṣùgbọ́n Abacha máa jẹ́ níjẹkújẹ. Ẹ̀yin lẹ́sà sọ̀rọ̀ Abacha ṣe pé mi ìbèrè lọ́bẹ̀. Àwọn àdèmọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ bó ṣe rí àti ẹ̀jíṣẹ́ pàápàá ẹ̀ ń pa ìpápá pé a rí pé ó kú. So ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sà, èmi kọ́ o.
Ọlọ́run ní kó bá ẹ ò jẹ́.
Àmín. Ọmọ ẹrẹ́rìn ni ah, òtítọ́ ni mò ń sọ nù Kristi mi ṣèké. Daddy ló ń sọ̀rọ̀ ń pa Abacha. Of course, Abacha tẹ everybody Abacha Abacha.
No, nǹkan tí yóò bọ̀rọ̀ Abacha wá.
Ọmọ ojú ọ̀rọ̀ lárí.
Ó ní má ṣe má múra nítorí ọ̀la. When you look at James 3, ó ní má lérí ara ẹ nítorí ọ̀la, torí ọ̀la yóò ṣe
àníyàn ara rẹ̀, yes.
Ó ní búburú ní gbogbo ọjọ́.
Ẹ máa ra ìgbà padà.
Ó ní kí a máa fi àdúrà ra
ìgbà padà.
Then Proverbs 3:14, 15, ó ní iye ọjọ́ tá a máa lò ti wà ní Ọwọ́ ọ̀tún wa, ọwọ́ òsì nǹkan tá a máa jẹ́ láyé.
ọwọ́ ọ̀tún wa.
Ìyẹn ló máa ń dùn mí gbàdá nìkan náà ti lo kádàrá. Níbo ló gbé sí?
Kádàrá tí ò ra kẹ̀kẹ́.
Kádàrá dáadáa, níbo ló gbé sí?
Tí ò ra kẹ̀kẹ́.
Ó mọ kọ́lọ̀ kádàrá ni.
Oh my God.
Wọ́n ní kó jí kó lọ ṣiṣẹ́ láàárọ̀, Proverbs 6:1-5. Ó ní bí oorun ẹ bá ṣe sùn pọ̀ tó.
Ní oṣù ẹ máa pọ̀ tó ọlẹ́ ó ṣe sùn pẹ́ tó báyìí.
So bó ṣe rí nìyẹn sà.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣe.
Ṣe púpọ̀ sà, yes sir.
Torí mo ń wẹ̀ tó ń fọgbọ́n fi dọ́là kí lọ ríra mi lórí kíní pé mò ń jẹ̀bà lọ́wọ́ báwo mo ṣe débì.
You have already, you have filled it up. You have filled it up, and we are happy you explained this because àwọn kan wà tó wà feeble minded. Wọ́n believe wípé àjọjẹ ń dùn. Káwọn sáà wà mọ́yà ni kọ́ńdá nìkan jẹ́ bọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á dá nìkan kó máyà náà ni. They don't want to know. So well, I am happy and keen to hearing that you said this and
Ọjọ́ tí àwọn mẹ́rin kan bá kú ní ìlú yìí,
àwọn mẹ́rin.
Ìlú yà take shame. The first person, Ọbásanjọ́.
Ẹbọra òru.
Bóyá oòrùn máa dúró bí Abuja lónìí ni o, bóyá atẹ́gùn máa máa fẹ́ ni o, bóyá àwọn èèyàn máa ṣe jàùjàù ni o, àwọn èèyàn ò rántí ọ̀la, wọ́n sì ń sá kiri dọ̀la lórí òṣèlú. Ọjọ́ òun náà fẹ́ sinmi? Ẹ jẹ́ káyé sinmi, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀. Dẹ́nì kejì, àwọn bọ̀dá Babangida, àwọn bọ̀dá wa, àwọn iye, God bless you. Àwọn pẹ̀lú gbogbo ìtàn àwọn ilé jọ̀rànjọ̀ràn tí eku ń bá wọn gbé wọ̀nyí, wọ́n lọ wọlé ti Ṣàgárí, kọ́ lọ wọlé ẹ̀rù òbodò, ẹ̀rù ṣé kí ni?
Ẹ̀rù òbodò.
Kọ́ lọ wọlé Adélábù. Then ṣé wọ́n rántí kan tó ṣẹlẹ̀ sí àwọn wọ̀nyí? Wọ́n rántí, wọ́n rántí. Ẹsẹ̀ mẹ́fà ni o. Táwọn tó ń gbẹ́lẹ̀ yẹn ò bá mọ̀ gógóró yóò tó bá ti mọ̀ gógóró yóò kò ní pé o.
Kó gbẹ. Kò ní pé.
Ah,
Mo rántí ìgbà tó ń gbẹ́ ilẹ̀ bàbá mi. Wọn ò fẹ́ gbẹ́ pé mo débẹ̀. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n náà kì í gbẹ́. Wọ́n no, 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 ẹ jẹ́ kó.
Fúnra ò lè bọ́ ọbẹ̀ àgbàyà ni ẹ́.
Bàbá.
Ó ní bàbá ẹ̀ tí ló máa jẹ òun máa jèrè ẹ tẹ́lẹ̀. Kò sẹ́ni tó lè gbé sàré bàbá ẹ̀ àkókò lọ́wọ́ wọn ni.
Mélòó ló ń fẹ́ gbà? Wọ́n ti gbowó gbowó, wọ́n fẹ́ gbowó.
Ẹ ò ṣe bọ́ síbẹ̀, wọn lè gbẹ́lẹ̀ rí.
Ẹ mọ lé wọn kúrò. Mo ní ẹ kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀. Ńgbà tó rí pé ẹ̀gbọ́n wọn fẹ́ bọ́ bẹ̀, wọ́n wá rí pé àbọ̀dá ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mọ́lẹ̀ ti greedy jù.
Ó dàbẹ̀ tó ọlọ́pàá mú. Wọ́n ní kílẹ̀ tó fi mú ẹ, ó lóun kò rí èèyàn méjì bọ̀dẹ̀gbọ́n DPO ni. Wọ́n sọ evidence bá ti wà, ó máa dá nìkan lọ sẹ́yìn ẹ̀.
Ẹ̀gbọ́n wa sọ pé you can go, I know you not.
Kò sẹ́ni wí a máa jèrè ọmọ, máa jèrè ọmọ, kò sẹ́ni tó jèrè ọmọ rí o. Àkànwé ìṣòwò ni. Kò sẹ́ni tó lè jèrè ọmọ o.
Kò sẹ́ni tó lè jèrè ọmọ. Ha, èdìdì tún rèé o bàbá, kò sẹ́ni tó lè jèrè ọmọ.
Kò sẹ́ni tó lè jèrè ọmọ.
Ah.
Ẹnu ọlá òṣèlú kan kò jẹ́ tiẹ̀ díẹ̀ kó má ṣe kí ni tó máa lọ. Ẹni tó ọmọ ẹ wá ń lo òyìnbó tí ò ti gbàwé ìgbélu l'Amẹ́ríkà, tí ìyá ẹ kú for 61, ṣé ó rògbò ìyá ẹ?
Kò gbúdọ̀ yọjú.
Tó bá yọjú kò ní padà.
Ẹ ṣàì sọ fún mi pé ìlú yìí ṣì máa dáa.
Bẹ́ẹ̀.
But from the look of things now, bí nǹkan ṣe ń lọ yìí.
Kí ló ń lọ?
Bàbá, kò sóúnjẹ ń lù.
Kí mo rán kó lọ?
Ha. Kí ló advice yín fún ìjọba lórí oúnjẹ, provision of food to the tables?
Kí ló kọjọba jù jọ pé ká ṣe storage ibi tó ti pín seed níparí ọdún, seed seedling.
Storage.
Kí ìjọba fún yín ní èrè nǹkan tó lè tẹ̀lé gbé dáadáa. Then ṣé ìjọba ló fẹ́rẹ̀ gbé fún yín? Níbo ni ìjọba wà? Ṣé bí daddy ẹ pẹ̀lú ìjọba? Ta ló pè níjọba?
Wọ́n sí láyé. Wọ́n sí láyé.
Daddy ẹ̀ sí láyé.
Bẹ́ẹ̀.
Ok, ó ti lose.
Bàbá Bàbá ayé nìkan ló.
Bàbá ayé. Àwọn tẹ̀ máa ti jẹ credit.
Ẹ̀hẹ́n, that is the area I am going to.
Okay.
Ẹ sà, nígbà tí a bá ń wo àwọn tó yẹ kí a encourage, tí ìjọba tó yẹ kí ìjọba encourage, àti gbà á sì pé a ti lọ school, àríṣẹ́ ṣe. Ẹ ṣáà mọ̀ mí dáadáa. Mo gbìyànjú, mo lọ ra 50 acres of land, mo fi gbé ọ̀gẹ̀dẹ̀. Àwọn alágbára lé mi kúrò níbẹ̀, mi ì lè débẹ̀ lénìí. So ṣé yẹn máa encourage èmi láti encourage àwọn younger ones láti tún wọnú oko lọ, nígbà tí mo jẹ́ gbọ̀n wọn tí mo ti gbìyànjú sà? So mo fẹ́.
Sir, Psalm 11 verse 3.
Bí ìpìlẹ̀ bá bàjẹ́.
Oní tí ìpìlẹ̀ ṣe bá ti bàjẹ́. Àwọn ọmọ tó ṣe tán wọ̀nyí, wọn ready láti ṣiṣẹ́ sà. Ọmọ yín mélòó ló lè ló mọ ibi tó ti kọ́ gẹ̀dẹ̀ wá?
Ọmọ yín mélòó ló lè gbin iṣu? Ọmọ yín mélòó lọ́mọ tó ti já ẹ̀fọ́?
But they are still very infant. Wọ́n sì kéré.
Ẹ̀sà máa yọra ẹ lẹ́nu. Wọ́n ti sọ tẹ́lẹ̀, ó ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́, wọ́n ló máa jalè ní computer village. Ó máa jalè ní kíni? Computer village. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ní mínì. Tó bá gbin ọ̀gẹ̀dẹ̀, ìwọ kọ́ ni wọ́n máa kọ́ gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. When you look at Genesis 26, sir.
Sir.
Sórí tí wọ́n bá ń sọ̀rọ̀ eré mi ò lọ pé Táíwò, ṣé bó ti dé pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ tí mo gé lẹ́yìn bẹ́ẹ̀ yẹn? Ẹnìyẹn gé ọ̀gẹ̀dẹ̀ yẹn wá fún mi, ó fi bí honoraria tó fi ta mí lọ́rẹ. Mo wá gbé ọ̀gẹ̀dẹ̀, mo ní, "Sà, níbo lẹ ti mú ọ̀gẹ̀dẹ̀ yìí wá?" Ó lẹ́yìn ìkúlẹ̀ òun lòún gbìn sí. Ah, ẹ sà, ṣé kí fún yín ní 10,000 kẹ́ fi wọ mọ́tò wá lọ́la? Àwọn oníkò need. Ó wá lóun máa, ó lóun máa ṣe kí ni, ó lóun máa mú wá bẹ́ẹ̀. Ó wá mú igi ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan yẹn wá. Mo wá rí mọ́lẹ̀, mo wá pe kápẹ́ńtà torí mo léwúrẹ́ àti àgbò sẹ́yìn kùlé. Wọ́n wá ṣe fence round táwọn ẹran yẹn ò lè wọnú ẹ̀ láti ja ewé yẹn jẹ. So I dey sort it out. Mo ti gé ọ̀gẹ̀dẹ̀ tí mo ti gé lórí ẹ̀ ń sìn, mo ti gé 17 lórí ẹyọ kan yẹn, 17. Délé tó ń ṣe gé lately, wọ́n gé mẹ́ta lọ́jọ́ kan. Mo wá rẹ́rìn àwọn tó lọ gé pé báwo la ṣe máa wà nú ọgbà tí ọ̀gẹ̀dẹ̀ yí mọ́ tẹ gé mẹ́ta lọ́jọ́ kan náà, pé ọ̀dẹ̀ ni a máa kọ́ gé ẹyọ kan. Ìmù tó bá jẹ́ ẹ̀yìnkùlé wa ló wà láyé ọjọ́ yẹn gbàtà wà kékeré, a lè lọ́ máa fi gé ká bó ṣe ń pọ́n yẹn. But wọ́n, àwọn ọmọ ará Èkó, wọ́n wá rò pé bóyá máa fún wọn jẹ. Mo wá make sure látọjọ́ yẹn ṣe ni mo ń ro ọ̀gẹ̀dẹ̀ yẹn yẹ bíi láfún. Ẹyọ kan ò tí ì jáde dẹ̀. Mo wá ní eléyìí tí màá fi fún wọn, màá tún bẹ̀rẹ̀ sí kiri plantain chip bíi ti tẹ́lẹ̀. Kí ni màá ṣe? Gbàtí màá kọ́ ṣe, mo gbá ìṣó mẹ́rin mọ́ pákó báyìí. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n, tó bá ti ti ọ̀gẹ̀dẹ̀ yẹn lọ lù ú, àwa rí tírín tírín tírín. Then ìyẹn ni so mo ṣe ṣe nǹkan mi nìyẹn. Then tí mo ibẹ̀ yẹn bá wá fàyè lẹ̀, tí gbogbo ẹ̀ wá jẹ́ oko ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ lórí ilẹ̀ yìí, mo ti gé ọ̀gẹ̀dẹ̀ tó tó bí one trailer nígbà tá a ti fọ gbogbo bíbá yìí. Then nígbà tí mo rent ilé tí mo wà ní young boy, mo gbin ugu mọ́ window as net. Ugu mo fi bo window. Ewé ta tí wọ́n pè ní lúkù yẹn, mo gbin mọ́ window. Then ìsàlẹ̀ tó kù, mo gbin ọ̀gẹ̀, mo gbin rodo àti everything sí. Àwọn tó gba flat ló wá ń tọrọ lọ́wọ́ mi jù. Then tó bá ti jí lọ tọ̀ lóru ni mo máa ń já tàtàsé yẹn tí mo kó sínú fridge. Ẹ jọ sá, ẹni tẹ́bi bá máa pa tó bá ń gbẹ̀yìn kùlé Tinubu, ebi á ṣe pa o. Ẹ jẹ́ ká jáwọ́ nú ọ̀lẹ lórílẹ̀‐èdè yìí. Ọ̀lẹ ti pọ̀ jù o, ọ̀lẹ ti pọ̀ jù. Tó bá ra 50 litres méjì, tó là sí méjì, tó kó yẹ̀pẹ̀ sínú ẹ̀, wàá fi gbin úgú side kan, wàá fi side kejì gbin ewédú, wàá fi side kẹta gbin spinach. But a fẹ́ ṣe kankan. Ọjọ́ tí wọ́n ti ń ta ọwọ́ àti ẹsẹ̀ adìyẹ fún wa lóṣòdì kọ́básanjọ́ tó kúrò lórí oyè, táwọn Ìjẹ̀bú, àwọn Abẹ́òkúta, àwọn ará Ọ̀rẹ́ tí wọ́n wá wọn ẹsẹ̀ orí chicken àtẹsẹ̀ chicken lẹ́kọ̀ọ́ àti gizzard, mo mọ̀ pé ayé wa ti kọjú sórùn alẹ́.
No way.
Then tó bá dé South Africa, tí South Africa bá ti lọ bá àwọn òyìnbó pa adìyẹ, ìfún adìyẹ àwọn òyìnbó máa ń kọ́ fáwọn South African.
Yes, sir.
Wọ́n wá dán bá ti wá délé, wọ́n á fi gbálẹ̀ sínú ẹ̀, wọ́n wá fi wọ́ ìfun adìyẹ yẹn, òun náà máa fi sóúnjẹ jẹ o. Níbi tó ti ń jẹ ìfun adìyẹ jù ní gbogbo àgbáyé, South Africa. Ìṣẹ́ orí condition wọn. Sọjọba máa béèrè ọ̀rọ̀ ebi ń pa Nàìjíríà. Ẹ á ti dàgbàjọ ọ̀rọ̀ ebi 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 yìí náà. Ṣé bẹ́ẹ̀ yàn ní Amẹ́ríkà, èèyàn ní Australia, èèyàn ní Canada náà. Ah, ah. Tẹ́lẹ̀ ń sìn, tó bá dé London, pè lọ́wọ́ àwọn tó jókòó wọn, London náà ń gbé trolley náà lọ fi ń rajà. But ń sìn láti time kí lorúkọ president wọn tó kúrò, tó máa mu sìgá dákú, tó ń ṣàgbèrè yẹn, tó kúrò kí India yẹn tó bọ́ síbẹ̀, Kí lorúkọ ó tún wá sí seminar lẹ́nu ọjọ́ 3 yìí ní Imo State, tó ń lòun dúpẹ́ lọ́wọ́ àwọn Igbo mọ́ ṣe ra champagne America, Britain, bóyá Cameroon, what's the name of this prime minister?
Cameroon.
Wọ́n rọ wọ́n náà, wọ́n rọ síkèétì ẹ̀ kúrò mbẹ̀ ni. Òun náà máa ń mutí, ó máa ń ṣe gbogbo ọmọ àlè ní ọmọ tó ń bí lẹ́gbẹ̀ẹ́ títì ni. Ó dàbí Lord Lugard ni. Ṣèbí India ló bí Lord Lugard, wọn ò gbọ́ ọmọ náà fi lọ gbé sí India. Ẹjọ́ àwọn ọmọdé fi wá wé, ẹ má máa béèrè ọ̀rọ̀ oúnjẹ lọ́wọ́ mi. Ṣé bẹ́ẹ̀ yẹn lọ́dẹ mo ti gbájẹ́ olúwa àti fẹ́ lọ 31 years níbí. Nínú ọgbà mi, nínú ilé yìí lé ní àṣìmárí báàgì rice 40. Iye rice táwọn ọmọ ìjọ ti jẹ láti October tí mo ti dé is about 21 or 21 or 31 bags tó ti fìdí kó sínú toilet. Nobody think about to plant, it's about to eat. That's Nigeria. Nigeria can, according to Audu Ogbe, late Audu Ogbe, a great father, he was shouting and shouting and shouting until he died. I import his toothpick. Tó bá bá àwọn Nàìjíríà wọ mọ́tò wá láti Abuja, láti London, láti Dublin, wọ́n máa ń gbé tàtàṣé wá, wọ́n ń gbé rodo wá sí Nàìjíríà. Wọ́n ṣe cooler yẹn, nǹkan tó máa jẹ́ kí tó máa fi lọ. Ṣé ayé nìwọ̀n yẹn ṣá? Ṣé ìlú nìwọ̀n yẹn? Kí èjì wá ṣe màsàráìsì wọn, ẹ̀wà wọn, tàtàṣé wọn. Ṣé bí wọ́n jẹun l'Amẹ́ríkà?
Boris Johnson.
Boris Johnson, yes sir. Then later, paper bag náà fi ṣe shopping ní Texas, ní New York, ní everywhere ń sìn paper bag. Ò lẹ́mìí náà. Nígbà tó bá mú $100 débẹ̀, kò rájú kan mẹ́rin. Ṣé nǹkan ọ̀hún lọ́hùn náà ni?
Ẹ sà, kí ló fà á?
That's nobody is farming. Ìyà tí COVID gbélé nìyẹn. Àwọn à ń lé fódìdí ọdún 2. Ẹ wá ń sá fún ikú, ikú ti lọ ṣèbí ti mú wa. Ṣèbí man made ní COVID. COVID was just man made. Somebody just they arrange it just to reduce the population of the black and go work. So bó ṣe ní nìyẹn sà.
Ha.
Ẹ má máa sọ̀rọ̀, ẹ ti dàgbà jù yẹn lọ. Ẹ má tẹ̀sán ọmọ primary four.
Bàbá, thank you very much. Ṣé ẹ mọ̀ pé kò sí bá a ṣe ní sọ, torí pé àwa kan, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, ọwọ́ mi ti kọ etí mi báyìí. Àwa kan, àwọn kan wà tọwọ́ wọn ò tí ì kọ etí wọn.
Ẹ sà kan lọ kú tó bá fẹ́ kun etí wọn.
Ẹ sà, ṣé gbogbo wa ló máa já?
Tọwọ́ wọn ò bá lè kun etí wọn, kán fẹsẹ̀ wọn kun etí wọn.
Bàbá, ṣé gbogbo wa ló máa jẹ́ agriculturist?
Ẹ sà, ṣé ta ló bẹ̀ẹ́ kókó tó má rìn? Ta ló kọ́ ẹ bó ṣe ń bóbìnrin sùn? Ẹ kàn dá wàhálà lẹ ní àwọn káàkiri. Nídìílé ẹlòmíín sì, wọ́n ní ìyàwó mẹ́rin, ìyàwó márùn-ún, torí pé wọ́n fi ṣiṣẹ́ lára Haúsá. Ẹlòmíín torí pé ó yóò lùṣọ́ àgùntàn, obìnrin 17 ló bímọ fún. Ṣe bẹ́ẹ̀ láwọn ọ̀ṣọ́fà rí gbogbo wọn? Ṣe bí bàbá CAC ṣe fọ́jú tó, àbí Ọbádáre, obìnrin méjì ló bímọ fún o, pẹ̀lú ìdókúdó táwọn Nàìjíríà ń bá káàkiri. Wọ́n lè báyàn sùn kú. Wọ́n rán yín kẹ́ bímọ ni éèjì tẹ́ fi má rì dà. Àwọn bá wàhálà káàkiri, wọ́n á sanwó school fees ọmọ títí di age of 70. Oko wọn ò gbé jẹ́. Stupid people.
That is Nigeria.
That is not Nigeria, it's a bad culture. What are you talking about? Kí lẹ́ ń wò lára obìnrin? Kí ni wọ́n wà bẹ́ẹ̀? Gbogbo ìdọ̀tí náà nínú àwọn ẹ̀ẹ́dẹ̀ wo díẹ̀ kẹ́ mójú kúrò. Gbogbo ihò náà máa ti gibọ̀ káàkiri bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ pa àlàkó ìgbé ẹjọ́.
Baba, this is
Láti dàgbàjọ́rọ̀ kí ní ìjàre má máa bí mímọ́.
African nature.
I mean, what is Africa?
Africa.
Ṣé bá wà láhẹ̀? Go to Ethiopia today.
Yes, sir.
You see how people live life. How people live life. Nígbà tó mọ̀ ẹ́ dìde lọ tó ló fẹ́ lọ study computer. Ó ra computer fún títí tó fi graduate ni. Ó ní ṣé wọ́n ti fún ẹ ní result ẹ̀? Ṣé ó kọ lẹ́gbẹ̀ẹ́ kan náà ni? Nàìjíríà ni wọ́n ti rán ọmọ lọ sí primary school, secondary school, wọn níràwé. Wọ́n máa dúró síbi tí wọ́n ti máa ní special center tí wọ́n ti máa jíwèé wò. Nígbà táwọn Awólọ́wọ̀, Chike Obi àtàwọn ọba Adébóyè tó ń jí mathematics jáde láyé ọjọ́ tó lọ́wọ́ adi born again sí. Who are you deceiving?
But I remember when you were in Stella Maris, even before you got to Stella Maris, in your secondary or primary school, you enjoy Awolowo free education.
Yes, sir. No, I didn't. I did not. I did not. Even my father who gave birth to me, I didn't enjoy him. How can I enjoy Awolowo? Awolowo who cheated all the Yoruba race. Ṣebí later la ṣe mọ̀ pé Cocoa House lọ kọ́ sí Ìbàdàn. Ṣé báwa Èkìtì àti Oǹdó ló ní kòkó? Ilé tó kọ́ sí Ìbàdàn, Àkúrẹ́ ló yẹ kó kọ́ sí náà. Ṣebí bàtà ṣìírí tún dọ́là mọ̀ pé school tó wà níjẹ̀bú ó pọ̀ ju eléyìí tó wà lóńdó lọ àti Èkìtì. Ṣèbára ẹ̀ náà ni Adébóyè fi fìyà jẹ wáyé tó lọ sí Fẹ̀wàrà. Chọ́ọ̀chì Akíndayọ̀mí tó sọ di ti Fẹ̀wàrà.
Ṣebí àwọn èèyàn náà ni, ṣebí èèyàn yìí náà ni ẹ̀jọ́ Awólọ́wọ̀ kẹ̀, Awólọ́wọ̀ kọ́.
Ẹ sà, ṣé kìí ṣe population ṣáná wò?
Mi ò mọ ibi tó ti rí question tó ń bí mi yìí. Ó dàbẹ́ ń gbọ́ fún ayọ̀ mi lẹ́nu ni o.
No, sir,
Ojú ẹni mo ṣẹ̀jọ́ oúnjẹ kan tó gbádùn tán bí ìjọ tó jẹ́ kí n gbádùn yìí o.
Mi kúkú ní yọ yín lẹ́nu because ṣe rí àwọn questions kan wà tó jẹ́ pé ó wà hidden tán bá lè.
Wàá bèrè mi, wàá mú wí òkò wá, wàá jù lọ láti kámẹ́rà.
Mákàndó ìyá kan bá rẹ, what is him, Àwórì akànbá ni. Ẹ sà, bí mi bá ní purọ́ tí mo ń sọ ìsà, ṣe rí nígbà mi tá bá wo ibi tí ọjà ti ń tà, à á fẹ́ site torí nǹkan tá Industry síbẹ̀, akọ ní economics industry.
Industry síbẹ̀. Yes sir.
Ẹ̀hẹ́n. Nísìnyí tó bá wá gbé wá sí locality Ondo State, nígbà yẹn ó ṣeéṣe kó má tètè make up nǹkan tó fẹ́ make up because ó ń wò pé he himself is even assisting other states tí ò lè sáré tó wọn tó Yorùbá land nígbà yẹn lọ́hùn.
Yes sir.
I think so. So ó lè jẹ́ kí nǹkan tó jẹ́ site síbẹ̀ yẹn nìyẹn sir.
Nǹkan tó sọ ò corroborate. A rí ọ̀gẹ̀dẹ̀, ṣé mọ̀ pé àwọn ará Èkó ló ń gbádùn jù?
Bẹ́ẹ̀ ni.
Ọjà tó ń bá rí lábẹ́ Òkúta, Èkó ló ń gbé bọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ọjà tí wọ́n gbé láti Àkúrẹ́, Èkó ló ń gbé bọ̀. Ọjà tó ń rí láti Ọ̀yọ́ àti Iléṣà, Èkó ló ń kọ́gẹ̀dẹ̀ yìí bọ̀.
Ok sir.
Ibi lọ̀gẹ̀dẹ̀ máa pọ́n sí. Àwọn ará Èkó ló máa jẹ́ mùdùmùdù ẹ̀ torí wọn ò lè kó padà. Ó dàbí gbà táwọn Haúsá tọ́lọ́run máa bùkún yìí, Ọlọ́run máa bùkún Haúsá tí wọ́n máa fi kú ni o. Nígbà tó kọ́ bẹ̀rẹ̀ ní Mile 12, Mile 3, everything, tó bá ti kó ata yẹn wá, tí wọ́n bá ti rí pé wọ́n takú díẹ̀, wọ́n máa kó fáwọn èèyàn dúdú, àwọn ìyá ọlọ́jà. Nígbà tí wọ́n ti mọ ṣọ́ọ̀bù wọn, tó ti mọ pé kán máa tà á dè wọ́n. Nígbà tí wọ́n bá dẹ̀ máa lọ, tó máa padà wá, wọ́n máa dáwó padà, wọ́n máa dáwó jọ fún wọn, máa dáwó jọ fún wọn, wọn ò rówó yẹn pé mọ́. Nígbà tó wá yá, ìyàwó á wà lọ́hùn pẹ̀lú àwọn tó ń dáko. Bàbá málà tó lóko ẹ̀ á jókòó sí Mile 12, á máa take delivery, á máa tà ní basket, á máa ṣe gbogbo any amount, torí àwọn Yorùbá ti disappoint àwọn Hausa yẹn. Yorùbá, Hausa is too vulnerable and I dey misuse ẹ̀. Lẹ́ni ìgbà tó tún ṣe yẹn tán, tí Yorùbá ń jẹ wọ́n ní gbèsè, tó bá ní kán padà wá gbowó wọn, Yorùbá ti lọ fowó ṣe party lábẹ́òkúta, wọ́n lè lọ sick lóńdó, lẹ́kìtì, bọ́n ṣe gba Haúsá òkè, Haúsá kó wá jòkó, òun ta ọjà ẹ̀. Lẹ́yìn tó bá tún ṣe yẹn tó ń sì tí hardship tún dé every news and corner of Lagos, àwọn ọmọ wọn ní kó má lọ school, ẹ̀kọ́ lọ mówó wá náà. Owó wà nísàlẹ̀ yìí, àwọn tí ò lè yọ̀dí tó mú ti tóbi jù lé nígbà àyà wọn, àwọn ọkùnrin rádaràda wọn yóò yá ẹ lọ́ máa ta fún wọn. Tó bá débi wà lẹ́yìn tó tata, tó bá dán wọn lẹ́yìn tó tata, tó bá lẹ́yìn tó tata ẹ, àwọn ọmọ aládùúgbò sí wheelbarrow, wọn máa fi block yìí kiri. Tí Yorùbá dà mẹ́, àwọn ló gbìn, àwọn ló ta, wọ́n sàṣì wa ni. Ṣé orí wa bàjẹ́ tó, ayé wa bàjẹ́ tó tó yẹn ni? Ẹ̀dẹ̀ àwọn sọ̀rọ̀ oúnjẹ láti bí síbí, mo lè fi gbin ata tí màá fi jẹ throughout the whole year. Wọ́n lọ kó gbẹ màálù, wọ́n lọ kó gbogbo everything. Ìgbẹ́ tá ń dànù yìí ní China, wọ́n ní ìgbẹ́ èèyàn ó dáa fún màálù ju ní màálù ọ̀jù ti màálù lọ. They will filter everything, do everything. Ibi tó máa lọ domi ẹ̀ sí ọ̀tọ̀, ibi tó máa da powder ẹ̀ sí ọ̀tọ̀, and they produce all these things. Ṣé ẹ rántí pé Hausa ti ń ṣe, China ti ń ṣe gàrí?
Bẹ́ẹ̀ni.
China ti ń taṣu.
Bẹ́ẹ̀ni.
China ti ṣe gbogbo everything wọ̀nyí ń sìn. Ẹ̀dẹ̀ jòkó sílẹ̀. Ìjọba máa gbọ́n sí, ìjọba máa dé church wọn ẹsẹ̀, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní mọ́sálásí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyá Gani bímọ lánàá, ọmọ mélòó tó ń bí? Ọmọ keje nìyẹn o. Ẹ tún ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ keje, ọmọ keje. Ṣe ló yẹ ká mẹ́nìyàn dọ̀bálẹ̀ kan gókó ẹ̀?
Ẹ.
Ẹsẹ̀ tó bá jẹ́ ìjọba da, o tún wá ń dúpẹ́ pé ká bá dúpẹ́ pé ìyá fà ìyá láti bímọ keje, o dẹ̀ níyàwó mẹ́rin. Ẹjọ́ sàkíní gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe pẹ̀lẹ́ nìyẹn? A gbọ́dọ̀ àwọn forefathers wa pé wọ́n fi wọ́n ṣe machinery, wọ́n fi wọ́n dáko. Àwọn eléyìí ń kọ́ tí wọ́n fi wọ́n dáko ni. So ìjọba máa sọ̀rọ̀ oúnjẹ mọ́jọ, ìyá ti tóbi jù yẹn lọ. Wọ́n dàgbà tí Buhari wà láyé tó ń sọ̀rọ̀ nípa cow colony, kíní colony wọ̀nyí. Màálù pọ̀ l'Amẹ́ríkà, màálù pọ̀ ní Dublin, màálù pọ̀ káàkiri náà. Tábà ń travel lọ ní Texas, Dallas, everywhere, a máa rí màálù mi tán wà. Èèyàn dúró tì wọ́n, ọmọ máa jẹ grass ń bẹ̀. Àwa la wá ń pariwo bẹ́ẹ̀ ni pé à ń jẹ màálù àwọn tó wà l'Amẹ́ríkà.
Baba.
Yes sir.
I so much appreciate you.
In one area and the other way round, I might I might not appreciate you.
Ẹ tó kù, má worry. Fúnra ẹ.
Now, you are a light to common man and to the government. You are more or less intermediary.
Mi ò ṣe intermediary, kò sọ́jà tí mo ń tà o.
Ẹ sà, no.
Má fi mi ṣe intermediary.
You may not see it in that area, in that angle. Ẹ sà, ṣe rí ẹni tó bá ń gbóde gbà fún gbogbo èyí tí í ṣe àwọn mẹ̀kúnnù. Ha! Bá a bá pè wọ́n ní Ọlọ́run, àbí tá a bá pè wọ́n ní Ọlọ́run, a ò lè bàwé mímọ́ jẹ́, according to bí ẹ̀yin náà ṣe mọ̀ nínú ìwé John 10:35. Now, bí a ṣe ń wò yín, ìdí tá a fi ń mú àwọn ọ̀rọ̀ yìí wá kí ẹ lè máa bá àwọn ìjọba sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Gbogbo wa ò lè jẹ́ agriculturist.
Ẹsẹ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń ta kí ló tó fẹ́ ṣe ju nǹkan tó ti ṣe yìí? Ní time Tinubu dé, owó táwọn gómìnà ń gbà times seven ti tẹ́lẹ̀ ní lẹ́yìn tí subsidy ti lọ. Then wọ́n tún wá create local government reform, everything. Iye báyìí, ẹ ṣe báyìí, ẹ fún local government chairman lélẹ́yìí, ẹ ṣe báyìí. Then wọ́n ti pín owó ìwọ́n dẹ̀ tún wọ́n gọ́ọ̀mẹ̀ntì tún fi sí orí list. Ẹ rí ní pages of newspaper. Ẹ wá jòkó sílẹ̀ bí, oh God, ẹ lè lọ bèrè lọ́wọ́ chairman tẹ̀yàn, ẹ lè bá governor sọ̀rọ̀, ẹ mọ̀ pàdé máa bá governor ńlé. Ẹ sà, kí ló tún fẹ́ kí president ṣe? Kí ló tún fẹ́ kó ṣe sà?
Ẹ sà, tí lay down rule.
Ó ní kí teacher ọmọ ẹ kó tún tẹ̀lé ọmọ ẹ wá sílé wá sí homework. Ẹ sà, ìjọ gbàgbé ẹ. Aṣọ ọmọdé mọ̀ náà. Ó ní government of the people and for the people. You are part of the government. What are you putting into the government? Ṣe báwọn tó bàtà kọ́ bẹ́ẹ̀ láyé ọjọ́ yẹn, lára àwọn tajà kọ́ bí ìró ìyàwó wọn náà fi ń bo window títí dàárọ̀ yìí tí wọ́n lè pè mí tì lójú ń tì wọ́n. Ìjọba wo àdúgbò, kò sí landlord tó lè ṣe títì fún ìjọba. Ẹ jẹ́ ká jáde ní Saturday ká tún títì ṣe, kò sí landlord bẹ́ẹ̀. We are as good as dead. And when you look at 1 Timothy 5 verse 4, ó ní àwọn wọ̀nyí ti fi ara wọn fún ayé jíjẹ, ó ní wọ́n ti kú nígbà tó wà láàyè. Ẹni tó fún lóyún primary six, kí ló fẹ́, kí ló tún fẹ́, kí ló fẹ́ deliver? Àdáni tó hàn fún lóyún tí ọmọ ẹ̀ márùn-ún tó lọ ṣe, tó ṣe theology, tó ṣe history, tó ṣe banking and finance. Báńkì mélòó ló wà Nàìjíríà? Báńkì mélòó? By July, August, July, May, June, July, many banks in Nigeria will liquidate. Yes, sir.
Ah, ẹ sà, ń gbà tí a bá ń wò ó lọ, tá a wò ó bọ̀, kò sọ́gbọ́n ẹ̀ tí èèyàn bá fẹ́ jẹ́ aráàlú tí a
Ó dà kó jẹ́ ará oko ju aráàlú o. Ará oko níyì ju aráàlú o. Ará ìgboro tó fẹ́ jẹ́ ebi máa pa ẹ́ kú sí ìgboro ni o. Kúkú lọ jẹ́ ará oko. Wàá lọ sóko, wàá rí ìgbín ṣá, wàá ṣá ẹja, wàá kó páńpẹ́ sínú oko, wàá gọ́gẹ̀dẹ̀, wàá gé ewúro, wàá jẹ́ ewédú. Ará oko. Àwọn ará ìgboro tó ṣẹ́nu lẹ̀ ní computer village, wọ́n máa jalè gbẹ̀ngbẹ̀ng ni o.
Bàbá, ẹ ti jìnnà sóko these days.
Yóò jìnnà sóko.
Láyé ìgbà yẹn.
Ẹ sàmọ́ òṣè ránṣẹ́ sí lẹ́sìn 5 acres tó ń bá mi ṣá oko ẹ̀gẹ́. Èmi kọ́ ni mo ní ìdí gàrí ẹ̀, mi ò ní ìdí ẹ̀. Àwọn tó ń wá síbi kan lè rí gàrí jẹ náà ni, mi ò ní ìdí ẹ̀. Mi ò jẹ gàrí, mi ò mú gàrí. Èmi jìnnà sóko kẹ̀ tí mo ní mo ṣọ̀kọ́ gẹ̀dẹ̀ mẹ́ta lẹ́yìn ìkúlé.
Ẹ̀yin náà, no.
No, mo jìnnà sóko.
Mi ò ṣèyí gbọ́ sà, mi ò ṣèyí gbọ́, mo mọ̀ pé yes, àwọn ọ̀gẹ̀dẹ̀ wà lẹ́yìn kùlé mbẹ̀ yẹn. In fact, kébì tó lọ sí, mo máa débẹ̀, máa já máa gbé Wonderful.
O nílé jẹ́ àkọ́kọ́ lọ. Kò possible, mi ò ní fún ẹ jẹ. Ẹ lọ tilẹ̀ pé ẹja rí kíní ọ̀gẹ̀dẹ̀ olódún fẹ́ jẹ́.
Okay now. Bàbá ti ń bínú. Bàbá dẹ́dẹ́, ẹ má bínú sà.
Mo ti kọ date sí tí màá fi jẹ́.
Olúwa mi ẹ̀rọ, olúwa mi ẹ̀rọ. Now we are talking about bí àwọn nǹkan yìí ṣe ń lọ. Ó máa ẹ̀dẹ́dẹ́, ó dùn gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, inú wa ń dùn yìí, ṣùgbọ́n àwọn tó bá dìde pé a fẹ́ bí local government chairman, ok, autonomous ti wà fún wọn sí, owó tí ń wá directly to their pocket, ìyẹn local government chairman, pé kò sẹ́ni bẹ̀rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ nítorí wípé ohun tí wọ́n fi kọ́ wa láti bẹ̀rẹ̀ wá, ohun tó fi fìtìnà tu ẹ̀mí wa, tá a bá sọ̀rọ̀, wọ́n á clamp down on us, wọ́n á gbébọn tì wá ní toll gate àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kò lè jẹ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́ sà, bàbá ẹ.
Ó ní àìlè sọ̀rọ̀.
Níbẹ̀rẹ̀ orí burúkú, ẹ bẹ orí burúkú yẹn.
Ẹ máa jẹ́ orí burúkú náà lọ.
Àwọn ìjọba yẹn pàápàá wọn ti sọ orí burúkú nìyẹn torí pé a bá wọn sọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́.
Ìjọba ò sórí burúkú. Ẹni Tinubu lọ ra peace, mo dẹ̀ ní kí wọ́n ẹ kó lọ ra angel. Ah, ṣé bẹ́yìn lẹ́yìn kọrin ìranù ní church? Ìsàlẹ̀ ti sún yín, ibẹ̀ la máa kú sí o.
Nísàlẹ̀ yẹn.
Ah, Jẹ́ bínú rẹ̀, wọ́n máa ṣètú gbẹ́lẹ̀ fún wa, kí n yọrí bí nìkan o. Wọ́n máa gbẹ́lẹ̀ fún gbogbo wa.
Àròjinlẹ̀.
Dáadáa.
Bàbá, ẹ sọ̀rọ̀ kan gbà kan pé wọ́n máa fi ọmọ yín àtàtà, first born ló máa jẹ́ fún yín o, tí wọ́n bí mi tẹ̀lé.
Mi ò mọjọ́ tó bá mi ṣe kó mọ ẹ, ọjà máa sọ̀rọ̀ ó ti láì kàdé máa fi kún ọ̀rọ̀.
Oh my God, bóyá kẹ́ òun ló bí tẹ̀lé mi, mi ò mọ̀. Ẹ̀hẹ́n, lẹ bí tẹ̀lé mi, kò yé mi. Now, ẹnu máa fi wọ́n lẹ̀, ìyẹn Chief Dr. Sunday Owó Baba Dami Adéyẹmọ Ìgbòho. Àwọn kan tẹ̀ tó ń fi ohun sakún bẹ̀tà wa tí Ọlọ́run là wa. So wọ́n mà ti fi arákùnrin yìí lẹ̀, inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ bá wa ṣe thank you sí gbogbo àwọn tí Ọlọ́run ń lò láti jẹ́ instrumental to his release, tí wọ́n fi gbé tán lift the ban yẹn out of him. So ẹ bá wa ṣe kudos, kẹ́dẹ̀ tán kẹ́dẹ̀ dúpẹ́ fún wọn sà.
O fẹ́ force mi dúpẹ́ fún wọn ni.
Bàbá, ọ̀rọ̀ tó tẹnu yín jáde, Ọlọ́run fi àṣẹ sí i. Àwọn kan lọ́lọ́run sì lò bí irú àwọn bàbá Adédìbú. Ẹ̀hẹ́n, àwọn they were instrumental to it. And
Adédìbú ti kú, Ládọjà.
Sorry, Ládọjà, sorry sir, Ládọjà. Àwọn yẹn, they were instrumental to his release, to this lift of the man.
Ẹsẹ̀ ṣé màá gbọ́, ṣé Ìgbòho ṣe èèyàn abẹ́ ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ní time yẹn, time tí ẹ hànà kì í sọ̀rọ̀ rádaràda èèyàn Buhari tó wà lórí oyè ní kò mọ nǹkan tó fẹ́.
Ẹ bá
Ṣé bí chief of army staff ṣe tán, ó dẹ̀ sọ di ambassador lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti rírú ẹ̀ rí? Ẹni tí ò ṣe anything nípa going to be an ambassador. Àwọn tó ń kó kúrò láti Nigeria Airways tó wà ní normal at everything tó ń dá Abuja, gbogbo àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn, lé wọn kúrò ńbẹ̀. Ìjọba bíi tí president fẹnu ara ẹ̀ sọ jáde, ó ní, "I cannot work with anybody who is not a Fulani." Ṣé bàbá gidi nìyẹn? So we are just coming back from the animal farm.
Animal farm.
Ìgbòho níjọba ṣe, ó ní àtètè mólè, ó lè sá lọ. Ẹ̀yin lẹ gbébọn lọ ka mọ́lẹ̀. Òun lẹ̀gbọ́n ẹ̀ wá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Aborode.
Then ẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀.
Ẹ̀ tó pa.
Ẹlẹ́fẹ́ gba ransom, ó mú ransom lẹ̀, ẹ̀ pa. Tó bá jẹ́ wọ́n kọ́?
Máa gbébọn.
Kí gbogbo agbó lọ kú síbẹ̀. Then kí ló ṣe? Kí lẹ ló ṣe tẹ́ fi bá yẹn? Then ẹ tún wá kúrò ńbẹ̀, ẹ tún wá lọ lé ẹ, ẹ tún lọ pa àwọn ọ̀rẹ́ àdògán àti àwọn àfà, ẹ lọ pa wọn lé ẹ. Ẹlẹ́yìn ṣèjọba time junta yẹn nìyẹn. Just ìjọba kọ́mà, ìjọba tó bá ti bá kó pa. Genesis 16 from verse 4 to 13, ó ní oníjàgídíjàgan ni ọmọ yìí ò jẹ́, ìyẹn Ishmaeli. Ó ní ẹni tó bá pa apá, ẹni tí ò bá dẹ̀ bá bù lẹ́sẹ̀. Ẹ̀sìn tá ní bísímìlà ètò fọ̀bẹ síyàn lọ́rùn ẹ̀jẹ̀sẹ̀ tẹ̀nà fún lọ́wọ́ òfin láti pààyàn.
Allahu Akbar.
Ìgbòho ò ṣẹ̀yàn à ní gọ́ọ̀mẹ̀ntì tó bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Tinubu. Tinubu ó gbàbúrò ẹ̀ sẹ́wọ̀n, ó lọ́n lọ sí Brazil lọ ṣe meeting. Ṣé ìpín tó wà òkè nìyẹn? Ìgbòho is very useful to everybody. He is useful to Ladoja. He is useful to himself. Even the very time tí Ladoja fẹ́ di governor, Ìgbòho is very instrumental to the growth of that man.
Sure.
So then this man, you are ò lè rí ìbọn lọ́wọ́ ẹ̀ tó fi pààyàn. Ó yàtọ̀ sí ti Kánú. Kánú tó wà lórí igi tó ń give room advice fáwọn Ìgbò ẹgbẹ́ ẹ̀, burn down, knock down, take over zoo. Kí Buhari òun fúnra òkúrò mi tó wà bí ọmọ àlè. Ó dẹ̀ ti gbàgbé pé IOP ìyẹn sọ nígbà tó ń lọ, which is ó bẹ gbogbo àwọn Ìgbò, Ojukwu bẹ àwọn Ìgbò. Ó ní tó bá jẹ́ pé time yìí kí àwọn Ìgbò dáríjì òun, Biafra yẹn ò yẹ kó ja ìjà yẹn rárá. It's a thing they can discuss on the round table and then be useful. Youth exuberant ló kó bá òun, and then the money of his father's money was available, thinking that because, do you know the meaning of Igbo? The meaning of Igbo is I before others. So they believe, they believe, they believe in themselves. Igbo ló máa kọ́lé sí sínú igbó kan ní Anambra. Only if you see my mansion in the village, ọ̀nà òde bẹ̀ o. Mansion ló sọ o. Kò sí nọ́mbẹ̀ o, kò sí generator o, kò sí. Igbo ló máa lọ sí Indian tó máa rí pé ọjà dàrú, wá ta kidney ẹ̀.
Àwọn mẹ́yọ̀ kan bọ̀ nílé. Ṣé àwọn tá a fẹ́ bá deal rè? If a crocodile can eat his own egg, what do you want to do? If you now see the egg of a fowl, what will you do with it? So, my brother, tá bá ní kí a dúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Tinubu, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí bọ̀ká rántí pé ààbò náà fi pamọ́ sí o. Dẹ́ńtà náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́nu, torí ìgbà tó ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, òun ti ní kó shoot ẹ̀. So ta náà la máa, the president of Benin Republic, òun ló ní the first tank. The second one is Baba Akintoye. Then the third one is all the masses who are praying for him, praying for him every day. Then the fourth one is Ladoja. Then the fifth one is Tinubu. But God knows better. How we got to this place, God knows better. Ṣé báwọn èèyàn kan ni wọ́n rán kó lọ pa Fájuyì in between Ikenne and Ibadan? Yes, they kill Fájuyì. Ṣé báwọn kan rán kó lọ pa Délé Gíwá? Ṣé báwọn kan rán kó lọ pa Saro-Wiwa? These same Fulani people. But we thank God for his alive. But wọ́n ṣe release ẹ̀ ní ìjẹta, I was even feeling for his mom. Kó jẹ́ ìgbà màmá ẹ wà láyé, ẹ̀mí ti bọ́ nínú nǹkan tó ń ṣe lọ́rọ̀ Ìgbòho náà. Ìyá ẹ̀ ti kú, everything ti ṣẹlẹ̀. It can happen to anybody at any time. And when they were comparing Igboho and
Nnamdi Kanu.
Nnamdi Kanu, they are not the same. Animal and goat, animal and a zoologist and a philanthropist. There's a difference. So that's it.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ń sọ kó tó dín pé àwọn inú ọdún yẹ 2026, ìgbà tí wọ́n fi Sunday Igboho lẹ̀, kò jẹ́ ohun tó jẹ́ ohun tuntun fún wa, torí pé ẹ ti sọ kódà gan nínú àwọn nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa pé inú oṣù kejì, February yìí gangan ló máa fi Sunday Igboho lẹ̀, ṣùgbọ́n àti ẹ̀ tí mú oṣù kejì kó tó dín pé wọ́n fi Sunday Igboho lẹ̀. Nígbà tá a rí ibi tí mo wà, mo kàn ń rẹ́rìn pé wow, kò séèyàn tó tún lè sọ ní àgbáyé yàtọ̀ sí Prophet Dr.
Irọ́ má lèmi lérè iṣẹ́ rí. Èmi ò ń fẹ́ gbogbo ẹ̀pọ́nlé àpọ́nlé ní rag. Tí wàhálà bá délẹ̀ tó wá lójijì, obìnrin lè sáré láì wọ bra. Tó bá jẹ́ iná ló bẹ́ ní kitchen, wàá rí i pé ọmú yẹn propeller ni láti fan eré yẹn. Bọ̀dọ̀ pé pépà kan ló kàn bọ́ọ̀lẹ̀ tó jó ọ máa ṣe máa dán múmú tó máa ṣe bí kúlù sọ káàkiri eré òtí wàhálà òdì nìyẹn. What I want to tell you, ṣé rí, ẹ̀mí mímọ́ ló fi nǹkan hàn wòlíì. Àwọn Nàìjíríà ló ń gbé bójoojúmọ́ Ọlọ́run, Ọlọ́run fi hàn, Ọlọ́run fi hàn. Mo correct àwọn méjì kan lé ní pé aṣọ wo lọ́lọ́run wọ̀? When you look at Deuteronomy 8:18, only I'm going to raise a prophet amongst you. Then Amos 3, 4, 5, 6, 7. Only God will never do anything without a prophet, revealing to a prophet. Then Deuteronomy 29:29, he said the hidden thing belongs to the Lord. Ohun tó bá ti fi hàn wá tiwa ni. Then when you look at the book of 1 Samuel 1, 1 to 10, 1 Samuel 2, 3, 10, 11, 12, 13, then 1 Samuel 7, 8, and 9. Only we don't want, we want a king. They were telling Samuel. Then when he confirmed from the Holy Spirit, the Holy Spirit said, give them king. You get the point?
Yeah.
So, Igboho, we need Igboho to come and coordinate the state police of Oyo State. That's civilian state police. Then we need all the tout on the whole everywhere. We need the state police now. We need what? The state police now. So, and he has to be out. And by God's grace, next year, towards the election campaign, they will release Nnamdi Kanu. He's coming out. His dead body cannot do Nigeria anything. Keeping him to get rotten there, he has learned his lesson. He has learned his lesson. And if he failed to learn his lesson, he may sleep and never woke up. Yes, because they will release him towards the election period. They want to use him as what? As a scapegoat. And they will use it again as a gimmick toward the next election. So I don't wish him dead. But when you give your children A good training, he cannot behave like Nnamdi Kanu. He didn't have home training. Very loose. And even Dikibo, Dokubo, they are all very loose. These are street boys. And you can't compare Sunday Igboho. So Sunday Igboho is not a street boy. He was a businessman, he's a trader and everything. When you call him to do anything, he help you. And if you have problem, he solve it for you. So he's different from these three people. Thank you.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, a rí nǹkan tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Alhaji Oríyọmí Hamzat. Bàbá, nǹkan tó ń sọ pé Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Láàárín ọ̀sẹ̀ kan tó kọjá sẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú Ìbàdàn wọ́n jáde, wọ́n ní pé ah, Oríyọmí làwọn fẹ́ bá lọ. Bàbá, kí lẹ̀yin sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Bí mo ṣe rí ti Oríyọmí yẹn, ó dùn mí pé ìyá mi kú. Mo bá finance ìyá mi fún a state governor Lagos State, Ondo State. But bóyá mo ṣe máa ní kí bàbá yẹ for 104 kó lẹ poster.
Poster kìíní?
Ẹ láti ṣe governor of Ondo State.
If Oriyomi Hamzat can come out for
If he can be president, my father 104, I will put a poster. Kò sọ́pọ̀lọ́ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè? I predicted it.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹn.
Ó ti block ẹ̀.
Ah, scammer. Ṣe bọ́kàn fẹ́ fi gbowó ní kò sí ṣe. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ṣe bí wọ́n ti pín Ìbàdàn sí méjì? A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oriyomi is just making noise, just kákan pé sí paper. Ó fẹ́ lọ sí House of Assembly, wọ́n máa fún.
Bọ́ bàbá, Oríyọmí Hamzat, ẹni tí wọ́n pé aráàlú fẹ́ ni pẹ̀lú gbogbo.
Kí ni ìlú fẹ́ ni tó ẹni tó pín rice táwọn èèyàn kú jára? Báwo ló ṣe fẹ́ ṣe bówó òlu ni èló ló fi bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn? He's a beggar. He from hand to mouth ní now. Èló ló fi bẹ̀rẹ̀ radio station yẹn? Kì í mọ́ dáwọ́ jọ fún ni. Ọjọ́ tó bọ́ọ̀kù nínú mọ́tò ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ kọ́kí la ṣe sí. Aráàlú ò fẹ́ràn wọ́n ni. Kí ló fẹ́ sọ ní campaign? Ṣe bó rántí Goodluck Jonathan? Ọjọ́ tó fẹ́ campaign second time, ó lọ pé Daddy Showkey ṣòtírì ìmú tó jọmọ ọlọ́tí fasọ̀sọ́ lógógóró àdèláàfẹ́ wàhálà lábúlé. Baálẹ̀ ń ta ilẹ̀ onílẹ̀, ọmọ ètò ló ń gbowó ta, ìyàwó ẹ̀ tó gbogbooro, wàhálà dídé. Kí Oríyọmí di governor, báwo náà ṣe ṣe? Ó jẹ́ kó wá mú Ayọ̀ olú governor, ó ṣe wá mú olùṣọ́ Ayọ̀délé kó máa padà lọ́sọ̀ Ondo State, kó lọ lé Adéwáyé dàtí wá kúrò mbẹ́. Báwo lẹ́yìn ṣe ronú pàápàá? Ọjọ́ wo nílùú ìfẹ́ dà? Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbọ́ lórí rédíò bí ajá yẹn, òtẹ́gbẹ́ yín náà olóòórùn ni o. Ṣé yẹn gidi ò sí Ìbàdàn ni? Má béèrè question Oríyọmí lọ́wọ́ mi jàre.
Ẹ ṣeun gan-an, bàbá. Bàbá, nínú àwọn nǹkan tí a rí lẹ́nu bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn, a rí pé gẹ́gẹ́ bí nǹkan tó wà ní ayélujára, a rí pé wọ́n sọ pé President Bola Ahmed Tinubu, wọ́n ní ní 2027 ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ lọ yìí, wọ́n ní bàbá lè fi Shettima lẹ̀, ní pé Shettima lè má ṣe ẹni tó máa jẹ́ ẹnì kejì wọn, due to pé wọ́n sọ pé wọ́n ní Shettima ò wà competent, ní pé bígbà pé ó fẹ́ máa gbàbọ̀dè fún bàbá. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi sórí ayélujára?
Èmi ò wá ayélujára rí olùdọ́dọ̀ mi bí o ṣe rí. Kọ́lọ́n jẹ́ kọ́rọ̀ yín kẹlẹ̀ kúkú re, torí àwọn journalist, àwọn blogger, bí ikú ọ̀kadà, bí ikú rádaràda, because mi ò mọ.
God forbid.
Mi ò kí ni God forbid nígbà tí nǹkan tí yóò kàn yín. Kí ló ìgbà tó lọ mú Shettima wá, kò kàn wá. Nígbà tó mú Shettima wá, life was good for Obi. Obi o, okay, Muslim, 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 Christian, Muslim. Obi bẹ̀rẹ̀ sí káàkiri, "No, we are going to fight for Christian." Nígbà tó yá, ó tún sunkún bọ́ Ọbásanjọ́, "Daddy, daddy." Irú àwọn Obi, kírú àwọn Obi máa ronú pé wọ́n fẹ́ rule Nàìjíríà? Ah, no, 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 no. Obi ò pass school cert, Adeleke ò pass school cert. Ẹ jọ, ẹ wo gbogbo ẹtún lóru Yọmí ń bọ̀. Are we coming to? Oh.
Ẹ sà, bóyá ńgbà tí wọ́n try tó mú Ọ̀ṣínbàjò fi ṣe vice president, tó jẹ́ pé owó alájọ náà ní kó lọ́ọ́ máa há ní inú ọjà.
Èmi mo sọ fún ẹ. Gbowó alájọ ńgbà tí àárín kan lo Ọ̀ṣínbàjò fún. He was a pastor. Wọ́n á mọ̀ pé tó bá gbé mic, Jésù gbàlà, Jésù ẹ wá gbowó. Tí Buhari ló rán mi sí yín. Tí Buhari bá dẹ̀ ti lọ sí ìlú òyìnbó, ó ti lẹ̀kùn. Ó ti á sọ̀rọ̀ kó kàn fi ibi tó ti máa jẹun àti máa wo news, ó fi ilẹ̀ fún. So then automatically, if vice president can be determined, ẹni tó fẹ́ fi síbẹ̀ by the party, Tinubu kọ́ ló yàn án. You get the point? So ibi tẹ́yìn ti jí gbọ́, ẹ̀ ṣe ẹ̀ lè mú sùúrù, ẹ fọkànbalẹ̀. Ìyàwó yín lóyún. Ẹ wá sọ fáwọn èèyàn káàkiri pé ìbejì ló máa bí. Nígbà tó máa wá yàtà rí pé ìjú ló ní, ṣé ẹ rí pé ti wà disappointed? Ẹ má bọ̀ dáa, ẹ fi gbogbo ẹ lẹ̀. Téèyàn bá débi tó máa ti yàgbẹ́, fùrọ̀ á ṣí.
Accountability.
Yes, sir.
Ẹ ṣeun gan-an, bàbá. A rí nínú àwọn ológun kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n gbìmọ̀ pọ̀, tí wọ́n ń plan coup, ṣùgbọ́n a rí pé ọwọ́ ti tẹ̀ wọ́n. Bàbá, nígbà tí a wá rí kínní, ẹ̀dẹ̀ ti sọ nǹkan yìí ní pé wọ́n máa plan coup against Tinubu, ṣùgbọ́n ọwọ́ máa tẹ̀ ẹ́. Nígbà tí nǹkan yẹn jáde, a wá wò ó pé ọ̀rọ̀ tí Prophet Marcus sọ sílẹ̀, òun ló dàbí pé ó ti ṣẹlẹ̀, bàbá. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé ṣé nǹkan yìí, ṣé kò ń ṣe pé kí President Bola Ahmed Tinubu ṣe kọ́ ṣe pé kó kíyèsí ara pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ní pé ṣé kò ń ṣe pé ogun yìí, ṣé kò yẹ kó máa padà wá jà wọ́n tó bá dọjọ́ iwájú? Torí nígbà tí àwọn tó jẹ́ bí ológun tí wọ́n ń ṣọ́ orílẹ̀-èdè tó di pé wọ́n ti ń parapọ̀ láti plan coup against the president, ṣé kò ń ṣe pé red flag lélẹ́yìí sà?
Kí ni èjì ẹ, sà?
Á ti wọ Á ti wọ bí 45.
35 years.
Tí daddy ẹ bá tẹ bá bá daddy yín pẹ́ ẹdìyẹ tẹ ṣe tó tẹ ṣe gbogbo ẹ, how wicked your father jẹ́ pé ó ní ẹsẹ̀ ẹ̀ ló tọ́ sẹ́yìn méjèèjì, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀kẹ́ ló máa pín ẹsẹ̀ ẹ̀ tó fi tẹ̀lé. Kí lẹ́ẹ̀kan ṣe fún bàbá ẹ̀? Ṣé ẹdìyẹ tí bàbá ẹ̀ jẹ yìí tó lè mú bàbá ẹ̀ ní growth? Kò tó mọ̀ pé àwọn ọmọ ló ní ìdẹ̀ran. Ó dẹ̀ fún yín lẹ́tì ẹsẹ̀ ẹran, ẹsẹ̀ ẹdìyẹ tí ilé tó ṣe wáńkà tó ṣèpè fún bàbá àtìyá yẹn. Ẹ jọ sà, ṣé rí tí a bá wà lórí field, there was a prediction that the Lord revealed through the Holy Spirit that Senegal will play final, Nigeria will play final, but they should play tactically. They should use the wingers. Ó wà lórí message yẹn.
Bẹ́ẹ̀ni.
So when they are coming through here, they should be coming through here. They will break the middle. But àwọn opposition ló lọ wo fídíò, àwọn ló click wings wa. And when you dey allow the bird to open his wings, he will not be able to fly. We shot into the net. It's only 40 times, four times in 130 minutes. So automatically we cannot take the trophy. So that is not, the prediction did not fail. But àwọn tó fẹ́ bet, wọ́n lè bínú sódì pé wọ́n lose owó. Ṣé Senegal gba final bí ó gba final? It's not the government of the Senegalese that sponsor those guys there. It's Mane, the goalkeeper of Chelsea, and seven of them. They now made it that we have to showcase our country name. But Nigerians are just, when you score one goal, 40 million, two goal, 80 million. Look at it. This is not part of sport. This is not part of sport. When they finish, you can give them what you want to give them. Incentive. So to come to your question, they didn't use the winger, but the prophecy on Senegal came to pass. Then when they want to rob Senegal, they stood their ground. Possible. When they want to rob the Falcon, the female Nigerian footballer, they stood their ground. They settled the referee. But at the end of the day, those guys never allowed that to happen. Their second half, they cleared the Moroccan out of the place. Then again, Nigerian female is coming again to come and take the trophy again. Bó jẹ́ ìwọ, bó jẹ́ àdá àti igi, ẹ ní fi mọ́tò block ọ̀nà. So they settle CAF, they settle everybody to edge Nigeria out of it. You get the point?
Yes, sir.
So even that penalty, it looks as if we have been settled. For removing Osimhen 2 minutes to go, not to play penalty. It's not as if they are Igbos.
I said maybe they've settled them. They need money. They don't need the trophy. And then the second match against Egypt. Look at how they played. Neat. Penalty is not difficult to that level. It's body movement. I played soccer for 17 years. You can't tell me about football. You can tell a layman to come and watch football. Before you, well, after 10 minutes, I know what happened. So, my brother, removing Shettima, removing everything, cool down. Time shall talk. At the appropriate time, everything will what? We unleash. So don't carry unnecessary. Don't give the other man heart attack. They say he's a member of the Boko Haram, good. He sponsor Boko Haram, good. Did you catch him red-handed? That's number one. Then again, Matawalle, who is given identity card to all foreigners to come and fight in Nigeria. You know, you remember I told you that the Lord, the Holy Spirit revealed that those sponsoring Nigerian ISIS or Boko Haram are from Turkey.
Yes, sir.
I told you. When the Turkey president came to come and collect his money, we saw it. It was the money they make in Sambisa, the money they make from the gold that they are using to supply all these ammunition to them. And now, when it's time of the Almighty, everybody came to come and help Nigeria. So we should pray to God. We failed last January. Now we're about failing again in this January. If not, it is not taken, we will fail in February again. I failed last year and kò sí New Year o. A kàn ń wọṣọ tá a ti rà tẹ́lẹ̀ káàkiri, tá ń bẹ́ káàkiri, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year míì ni o. Torí bẹ́ẹ̀dì yìí tó ti dẹnu kọlẹ̀ yín náà lẹ̀ ṣe ń sùn láì change bedsheet. Ẹ dẹ̀ ní 2026, it's just a number. So, my brother, gbogbo ilé ìta ń sọ ti Shettima, àmọ́ Shettima fi yẹn lẹ̀. Tàbá débẹ̀, worú àwọn Adébáyọ̀, àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Tinubu ti ń try, Tinubu ti ṣe gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni Tinubu ò lè wọlé? Níbo la ti tún wá rí vision tẹ́ ń sọ yìí? Àwọn babaláwo kan náà ní Ọ̀wọ̀, babaláwo, pastor and prophet, wọ́n ní Àtìkù náà rí bẹ́ẹ̀. Òun ló mú àwọn náà ló ń lé Àtìkù tó ń wé ìsowó yìí o. Àtìkù ò lérú Nàìjíríà tí Nàìjíríà máa fi parí o. Òbí ò lérú Nàìjíríà tí ló máa fi parí o. But kó lè dùn náà ni o. Tó bá máa di July ń sìn ní wọn àbẹ̀tọ́wọ́ bá ti ń tẹ gbogbo wọn pẹ̀lú owó tó ń jí, wọ́n máa káwọ́ sókè o. Party kan ló máa ṣètò ìbò yìí next time. Then tó bá le jù, wọn Olúwa ti fi hàn rán wòlíì sí wa pé áńgẹ́lì sí wa pé ẹ̀ẹ̀mejì náà máa ka result ìbò. Wọ́n máa release result the first time, second time, Tinubu ò kúrò mbẹ́ o. Tá bá tún padà again, the first time tí Yorùbá máa rule rèé o, it's gonna be 8 years. So anything after 2030, you can talk, but no vacancy in Aso Rock. No vacancy in Aso Rock.
Bàbá, ní first quarter of the year yìí, àwọn wòlíì, òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan, òjíṣẹ́ àwọn olùṣọ́ àgùntàn, some of them ti ń gorí òkè lọ.
Níbo ló ti ń bọ̀? Ah.
Ń lọ gorí òkè kí ẹ̀sà kí náà ń wá lókè yìí, ẹ̀ẹ́dẹ̀ bá wa bẹ̀ wọ́n kán sọ̀kalẹ̀.
Ẹ ìwọ lórí wọn, bóyá òkè dẹ́kì náà gùn, àbókè Kilimanjaro, àbókè Abẹ́òkúta, àbókè Ẹ̀rìmà, ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ ló ń lọ káàkiri.
Kí náà ń wá lókè?
Jẹ́jẹ́ ni mo wà ń bí.
Bàbá, kí làwọn yìí ń wá lókè? Níbo lọ wọ́n wá Ọlọ́run lọ? Òkè Ọlọ́run yẹn lọ́lọ́run wà. Ṣé kò sọ Ọlọ́run bí?
Ẹnìkan tí mo mọ̀ ó ti ṣiṣẹ́ ń bírí ṣe ló jalè inú bí kó tó lọ.
Jésù.
Wọ́n pè lọ́lọ́run wà, ó jí owó nínú àpótí ìdá mẹ́wàá. Bóyá ṣé irú àwọn Ọlọ́run wà wọ̀nyẹn?
Ha, Ọlọ́run o.
Ó lóun ò gbé ní anywhere, ibi lòun gbé. Òdẹ̀lẹ́ nìkan gorí òkè wẹ́ nìkan lọ. Ṣé òkè Ẹ̀rìmà, èké Ọlọ́run kọ́lé, òkè Oǹdó, òkè Dàrí, àbí bí wọ́n gòkè lọ?
Ẹ wá bá mi lókè.
Nígbà wo ni wọ́n ṣe rí wọn? Kí ni wọ́n wá débẹ̀?
Wọ́n wá mi, wọ́n sọ fún mi ní.
John 8:1-10. Ó ní ẹni tẹ́ ló ṣàgbèrè yìí, ó lọ́kùnrin tó bá sùn dà. Wọ́n ló ti gba window lọ. Àwọn ayé wọn kóra wọn jọ. Ó wá ní òkè kò tí nǹkan tó máa ṣe. He was writing on the sand. And at the end, he said, anybody who has not committed such a atrocity before should pick a stone and cast it. And they all vamoose, nothing happened. Thank you, sir.
Thank you, Baba.
Ẹ ṣeun gan sà. Bàbá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ fún wọn, ẹ ní gbogbo àwọn wòlíì Nàìjíríà, pastors Nàìjíríà, pé Ọlọ́run ọdún tá a wà yìí lọ́lọ́run fẹ́ dá sẹ̀ríà fún wọn.
Wọ́n máa kú bí eku. Wọ́n ti confuse mind àwọn èèyàn. Wọ́n máa kú jù, wọ́n á kú ní Cele, wọ́n á kú ní Redeem. Wọ́n máa, àwọn pásítọ̀ tó máa kú máa pọ̀, àwọn tíyàwó wọn máa tó àṣírí wọn pọ̀ bẹ́ẹ̀ àní àlè bò mọ́ra mọ́.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí mo tiẹ̀ rí tó tiẹ̀ jẹ́ ohun tó yẹ pé ó fẹ́ bà mí nínú jẹ́, torí nínú àwọn ìbéèrè tó ní ká béèrè lọ́wọ́ yín pé àwọn ò tiẹ̀ fẹ́ dá true prophecy mọ́. Ní ẹnujọ́ mẹ́ta yìí, a rí Pastor Chris Oyakhilome, wọ́n kó ènìyàn 10 Wọ́n kó àwọn ènìyàn 10, wọ́n kó wọn sílẹ̀, wọ́n ní wọ́n fẹ́ heal wọn, àwọn tó yẹ pé wọn ò lè rìn, àwọn tó yẹ pé wọn ò lè.
Níṣe wòlíì. Ẹgbẹ́ wọn tún fẹ́ pa nǹkan tó fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà, tó fẹ́ padà sí Ọbásanjọ́ ban.
Bàbá, nígbà tí a máa rí Pastor Chris, ó kàn ṣe ṣíra bàbà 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 ṣíra bàbà tó máa sọ, "Get up and stand up." Wọ́n ní bó ṣe dìde nìyẹn. A rí nínú fídíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wò ó pé, ah, ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ máa Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ máa
Get up, àbí? Ẹ̀wọ́n náà lọ lo get up. Lọ sí Kẹ́lẹ́ kó lọ lo get up.
Gbogbo ẹ̀yin tẹ máa Wọ́n ní gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń ṣe àwọn healing yìí fún wọn, kì í ṣe fún àwọn èèyàn tó yẹ pé ó wà láàyíká, tó yẹ pé àwọn èèyàn lè máa lọ máa wò ó pé, is it true that you are healed? Pé ṣé lóòótọ́ ni bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe ń heal? Pé is there no process to healing anymore? Òun ló ní kí n béèrè lọ́wọ́ yín sà ní pé.
Thank you. Níbo ló ti rí àwọn tó rán ẹ sí mi?
Comment section, sir.
Ṣé ẹ rí?
Bàbá, ẹ jẹ́ àwọ̀ báyìí.
Ó ní màá tẹ́yìn lọ́rùn ẹ̀yin ẹ̀dá ọmọ aráyé gbẹ̀jẹ̀ kó kámẹ́rà wáyìí. Ó ní bàbá wa wo kìtì tí ó rántí orin Chief Commander. Ó ní ẹ dákun, ẹ fèyí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò síwá tẹ́lẹ̀ o, kò sọ́nà tó lè gbà tó lè fi dáyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o sáà. Kò sí iṣẹ́ Olúwa in anywhere in the world. Go and read Genesis 1 and Genesis 2. Ó ní lẹ́yìn tó parí iṣẹ́ ẹ̀, lẹ́yìn ọjọ́ kẹfà, ó ṣe kí ni? Ó sinmi.
Ó Sinmi.
Ẹni tí ò bá ti lè dá ojú fẹ́ni tójú fọ́ kò lè ṣiṣẹ́ Olúwa. Dẹ́nẹ́ tó yarọ, ẹ gbọ́ nǹkan tí Jésù sọ ni. When you look at the book of Mark 5 verse 21 to 25, ó sọ pé ó ní agbára ti jáde lára mi. Wọ́n ní ẹ̀sà, báwo lágbára ṣe jáde lára? That's to let you know pé gbogbo nǹkan ló ní bí wọ́n ṣe wọ́n. Obìnrin yẹn dẹ̀ kúnlẹ̀ síwájú ẹ̀. Ó ní, "I have issue of blood. I have been walking everywhere with this.
12 years.
But thank God, Jesus has healed me." Now when you look at the book of John 9, from 4 to 4, 16, only who opened your eyes? Only the man they call Jesus. Abi? Oyakhilome is a fraudster. And this is what they started. Obasanjo stopped them. Then, you could remember, I want you to go back to the memory lane. When the other guy, Ibiyeomie, wanted to take, he wanted to do his own sacrifice, use human being to sacrifice his own God. They built a church in Warri. Then the church crumbled. Then Ibiyeomie was running helter-skelter with his jeep and get to the scene. But when you look at the scene of the incident, he said, where do they keep these people? They follow them to go and check them in the mortuary. That's one. Then the other guy here, Joshua Temitope, that was how he gave them room key. Wọ́n á lọ máa ṣílẹ̀kùn lẹ́yìn. Ìyẹn ló fi ní kí wọ́n má dé sí hotel pé òun fẹ́ kọ́ hotel. Everybody that flew into Nigeria want to come to synagogue. A lọ síbẹ̀, a lọ ṣí bọ́ọ̀sì wọn. Wọ́n láwọn bọ́ọ̀sì tó ń ṣí bọ́ọ̀sì wọn. Wọ́n á ka medical history nǹkan tó fẹ́ wá ṣe. Wọ́n á kà á, tó bá kà á tán, wọ́n á ṣẹ̀ wá sọ níbi tí Joshua Tèmítọ́pẹ́ ti ń wàásù. Somebody came from Australia. He has TB. He has this and that. Akọ̀nà wọ́n sókè. So má pàtẹ́wọ́. Títí àṣírí ẹ̀ fi tú tó fi bá tiẹ̀ lọ. Ẹ sà, kò sí nǹkan tí ó lè mú get up jáde ní iṣẹ́ tá a ṣe. Community gbúdọ̀ wà ń bẹ̀. Gbogbo nǹkan ló ní. Even alágbo, babaláwo, ẹni tó ń tewé ọmọ lábẹ́òkúta àbí lókìtì bàbọ̀ rẹ̀, kò sí get up nínú àìsàn ibà. You heal the sickness gradually. There is a man here who came from abroad. He has Blindness. When they brought him, I said he has BP. They said yes. Let us attack BP. Let us attack malaria. You could be sleeping one night, you can see again. Then we have started the process. Then ọ̀yà yìí ló mẹ̀ tí ìyàwó ẹ̀ ti lọ tipẹ́, tó jẹ́ àwọn ọmọ ìjọ ló ń bá sùn káàkiri. Níbo ló ti fẹ́ rí healing? Nígbà tí wọ́n lé drug bọ̀ ní church ẹ̀ and about 2 years ago, ibi tó kó tramadol and everything sí, wọ́n fi iná sí òkè church, wọ́n ní church jóná. Ṣé àwọn people don't come and ask that question here again. We are not the same.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀. Ẹ bàbá, àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa o. Ẹ wọ́n ní Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá wípé, ẹ bàbá, kí ló gbénú yín o?
Ṣé kí wọ́n wá mú mi?
Kí ni àṣírí agbára yín? Torí ó dàbí pé ẹ̀yin nìkan náà ni ẹni lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n lẹ́yìn ilẹ̀ máa ń bá wọn wí.
Ọ̀rọ̀ Nàìjíríà ló máa pa mí, àbí?
Ẹ̀yin lẹ máa ń sọ fún president wípé à eléyìí ò ṣe bẹ́ẹ̀, gómìnà àti pé àwọn ọba náà kò yọ wọn sílẹ̀. Wọ́n ní kí ni àṣírí agbára yín? Kẹ́tí wọ́n bá sọ fún wọn wípé ẹ kọ́ gbógun tó àbàjẹ́ o, kọ́ jẹ́ kí gbogbo nǹkan da lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ẹ bàbá, ohun tó ń gbénu yín gbogbo àwọn fẹ́ mọ̀ o, bóyá Jésù náà ni àbí.
Ẹ àjẹ́ ló ń gbénu mi. Ẹ question tẹ́ bí ní nígbà tá a máa jọ jàmàlà lẹ́ẹ̀kan, wọ́n fún ẹlẹ́yọ̀ kan, fẹ́mi lẹ́yọ̀ kan, obìnrin kan tó ń gbénú mi, wọ́n fún ẹlẹ́ran méjì, wọ́n fún ẹlẹ́ran méjì. Ṣé mo jù ẹ lọ?
Wọ́n ní ká bí mi sà.
Ẹ, bí ọ̀gá Ayọ̀délé tó gbénú ẹ̀ ní ṣọ̀ṣẹ̀ lọ ṣáà nǹkan tẹ̀mí sọ kò sí because when you the Bible said in Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Mo ti wà nínú ìjọ ẹ̀mí over 54 years, mi ò rí ìhòòhò obìnrin kankan, mi ò ṣàgbèrè, mi ò lu jìbìtì, mi ò kówó òjọ, mi ò fọwọ́ kan owó òjọ. Ẹ jọ sà, kí ló fẹ́ ṣe agbára tán fún mi? Dẹ́ni ibi tó dẹ̀ fi sí pápá mi ò mọ̀. Lánàá ń sìn ẹ, àwọn kan pè mí láti France, láti Belgium, we all here. Ó lẹ́sà ẹ sọ pé òun máa gbàwé ìgbélú, ó wà lórí fóònù yẹn ní January. Ó ní wọ́n dẹ̀ ti fún un níwèé ìgbélú yẹn lọ́sàn-án yìí. Ẹ jọ sà, a gbàdúrà ni ẹ̀mí mímọ́ fi hàn. Ẹ̀mí mímọ́ ni alárinà, òun ló lófòófó, òun ló ń bá wòlíì ṣiṣẹ́. So nǹkan tẹ́mi fi hàn mí sà ló ń gbénú mi ni mo kò sí nǹkan kan tó wà nú mi ju ìgbẹ́, oúnjẹ àti ìfun àti ẹ̀dọ̀ àti ẹ̀ tó wà nú ẹ̀ náà ló wà ní inú mi.
So ẹ̀mí mímọ́ olófòófó ni.
Ṣe rí nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ ní God, lẹ́yìn God ó kan Jésù, lẹ́yìn Jésù ó kan áńgẹ́lì, lẹ́yìn áńgẹ́lì ó kan ènìyàn. Gbogbo jẹ́ yẹn máa rán látọrí table yẹn wá torí table ọ̀dọ̀ wa ni. Dandan bá dẹ̀ wá débí a place ẹ̀. Wọ́n ní sọ fún ẹ̀ Tinubu o lọ́la kó má jáde. Irú eléyìí tó travel lọ yìí, wọ́n ti made up mind pé wọ́n máa poison Tinubu ní Saudi tó lọ, Dubai tó lọ. Then gbogbo nǹkan tó yẹ ká ṣe, mo sáré ṣe. Then Tinubu ò lè dúró sílé. Bí wọ́n ṣe mú àwọn people wọ̀nyẹn káàkiri, wọ́n máa rányàn wá bẹ́ẹ̀ pé kó jẹ́ kámẹ́ríkà dúró dúró, àmà sẹ́ẹ̀tù àmà ṣe. Then Babangida fún ara ẹ̀ ti fẹnu ẹ̀ sọ, ẹni tó bẹ̀rẹ̀ Boko Haram ti fẹnu ẹ̀ sọ pé, "Don't spare them again. Don't what? Don't spare them and don't be lenient with them again. This one is ó ti yàtọ̀ sí nǹkan táwa bẹ̀rẹ̀." Okay, ó dẹ̀ lọ́gbà tó máa fi dé, wọ́n ti ṣe díẹ̀ mbẹ́. So nǹkan tó ń gbénú mi kì í sọ fún ẹ, òdodo ló ń gbénú mi.
Òdodo.
Then every day, I treat every day as if it's the last day. Then three, mi ò ní nǹkan tí mo mú wá, kò sí nǹkan tí mo mú lọ, kò sí nǹkan tí mo ń lé, kò sí nǹkan tó ń lé mi. Mo múra láti bí lọ dé bí ogún abẹ́rẹ́ sí ọmú ẹ̀ tó dẹ̀ tó gún sí díẹ̀, àbí kò di pure water, àbí kẹ́ẹ̀gì má di tó ń ju kiri bí ìkébè. Gbà tó bá débi tó bá jókòó sínú mọ́tò, ó máa bẹ́. Ó dàbí bàbá sálá tó ṣe é sì sínú Volkswagen. Ṣùgbọ́n ìjọba kọ́ ló ṣe AC yẹn sí. Nígbà tó yá, àwọn snow, àwọn block yẹn jábọ́ lórí àwọn àna ẹ̀, torí bàbá sálá ló ń fẹ́ lọ marry.
Àwọn family ìyàwó ẹ̀ wá ní tí mọ́tò bá máa fi wá gbé wọn, tí ò bá ti ní AC, wọ́n ní kí wọ́n má gbé débi, wọ́n ní fún Bàbá Sàlá lọ́mọ. Bàbá Sàlá dẹ̀ lọ́dọ́gbọ́n, ó dẹ̀ fi block sí gbogbo ìjàmbá tó fẹ́ lọ fi gbé ìyàwó. So ìgbà tó dẹ̀ máa ń bọ̀, tó ń wa mọ́tò títí wọn lè débi tó ń lọ àgbà bí wóò, gbogbo block dà lé wọn sóòkì wọ́n ṣe bọ́ ní ó ní Bàbá Sàlá wà bẹ̀rẹ̀ wọn, ó yẹ kára yín ti tutù kó ti balẹ̀ ẹ̀ sọ wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ní bọ̀tọ̀ lórí burúkú àná nìyẹn, because eléyìí ò kì í ṣe é sì ṣe ló mọ̀ ọmọ kan domi lé wa lórí òtítọ́kè ṣe rí. Hallelujah. So èmi wọ́n lọ bèrè question. So lẹ́yìn yẹn, mo tún wá mọ ọ̀rọ̀ Ọlọ́run, mo mọ limit mi, ibi tí mo lè dé. Dẹ́bó jí mi láàrin òru irú èní ń sìn, ajá mi lọ látànà, ó ṣàgbèrè lọ. Ara mi ò wá balẹ̀.
Kò gbọ́rọ̀ Ọlọ́run ni ẹ.
Kò tiẹ̀ ní Bíbélì débi tó ti gbọ́jọ́ ta. So immediately ara wa kan mí, bí ó bá jẹ́ ìtẹ́ wá látàárọ̀ ìtàárọ̀ láǹsì, mo ń jí gbé lọ sí Ìkẹjà, ẹsẹ̀ ẹ̀ kán. Mo rò pé àwọn tó fẹ́ jí gbé ó bá wọn fa wàhálà, bóyá ṣe lọ́rọ̀ obìnrin tó wọnú ọgbà ọlọ́gbà tó lọ́n ṣe ìdúkùdù ń bẹ̀ tó yọgi tí mi ò tẹ̀ rí. Nígbà tó ti kọjá lé, mi ò lè gbọ́ ọlọ́pàá, mi ò tẹ̀lé sue anybody. Ó dé ìsìn, ó wà bẹ́ẹ̀ yẹn, ẹsẹ̀ ẹ̀ ti kán.
So Jonathan ti ní problem.
No, Jonathan máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu sọ pé Jonathan ọlọ́tí ni Jonathan president, mo fi sọ orúkọ ẹ̀. So kò dẹ̀ ń fẹ́ wàhálà. Ìgbà tí Buhari bọ̀ tí a sá kúrò ń bẹ̀. So immediately bí mo ṣe ń ronú gbà tó di 11 lóru, ó dé. Bó ṣe dé, mo ṣe wá lọ wẹ̀, mo wá jẹun, because lára àwọn ọmọ ọjọ́ mi ni ajá yẹn. Àwọn kan wà company mi lóru tó bá ṣe bá guide, stay here with me, knows me. And then nígbà tó máa fi dé mọ́ á ẹni tó dẹ̀ fẹ́ tó lọ sí Amẹ́ríkà, mo láti tún take care kó má miss Flight yẹ.
Flight.
Yesterday it about 400 flight no cancel ní America. So then to round your question out, he said in the book of Amos 1 and Amos 3, then Job 1, ó ní ẹnìkan wà ní ilẹ̀ Úsì tí orúkọ rẹ̀ a sì máa jẹ́ Job, ẹni tó bẹ̀rù Ọlọ́run, tó fọkàn sí, tí ò fọwọ́ sí nǹkan ìbàjẹ́. Lẹ́ni ìsìn, àwọn bíi 11 mo ti ṣìnà fún. Dẹ́mọ̀lẹ́ ti gbàdúrà fáwọn kan lórí fóònù láàárọ̀. Èmi kọ́ ni mo ní vision tí mo sọ fún wọn. Then tó bá ti bèrè lọ́wọ́ wọn, tó bá ti wò ó tán, tó bá bèrè pé jẹ́ ní question, wọn ní wọn ní question. So ó dàbọ̀ sà. Ibo ló ní candle tara ọ̀dọ̀ Ibo láti rà. Ìwé ta print tó ń kọṣẹ́ sí yẹn, ẹ̀ printer ló gbowó ẹ̀. So mi ò ní kọ́bọ̀ nù ẹ̀, mi ò gbowó lọ́wọ́ èèyàn. So nǹkan tó máa sọ fáwọn èèyàn nìyẹn pé bọ́lọ́run ṣe dá mi, ó ló dá àwọn kan ní apostoli, ó dá àwọn kan ní wòlíì, ó dá àwọn kan ní teacher. So gbogbo ẹ̀bùn yẹn ló fún mi, gbogbo ẹ̀ ni wọ́n ní. So bó ṣe rí nìyẹn. Tó bá mi sọ fún Ọlọ́run pé bí Ọlọ́run ń bẹ bíi ti àtijọ́ o, káwọn náà try àti sin Ọlọ́run bíi ti àtijọ́ o, kán má wàá miracle káàkiri, torí ìgbà tí ìyàwó Àwórì fẹ́ Àwórì, gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ṣe é wò bọ́ǹgbà tí ìjọba Buhari wá ní everybody fi rù mọ́lẹ̀ tí wọ́n náà dàbí gorilla.
Jésù.
Ìyẹn tó nǹkan tó tẹ̀mí mọ́ fi ń fi hàn lẹ̀.
Kábíyèsí.
But àwọn ló mọ̀ adánitán ti dánitán kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí fi irun mọ́ sí is okay.
Ọmọ Ah, Jésù, ẹ wá fọwọ́ bò ó.
No, Ẹ mọ̀.
Bàbá. Ẹ ti mú àwọn ọ̀rọ̀ yẹn wá síbi tí ó lápẹẹrẹ, ṣùgbọ́n kí a tó máa lọ, ìgbà wo lẹ́ ń sinmi?
Thank you very much.
Mo ń pariwo yìí láti ọdún bíi 2 wá.
Thank you. Mo máa kọrin kan fún ẹ. Akọrin kan fún ẹ. Iwájú lọ́lọ́kọ̀ yìí wà wá lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bí mo ṣe ń jẹun lẹ́ẹ̀kan tí mo ń pẹ́ síbí, ẹni ẹ̀ ń sá káàkiri, ẹ̀yin blogger ẹ̀ ń sá kiri sá pé oúnjẹ kọ́ ló kàn. Ẹ ti gba 1.5 hours kọjá sí, ó wá béèrè pé ìgbà wo ni máa ń sinmi? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ mi ń ṣe bí wọ́n ni? Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ travel lọ́wọ́ lóyìnbó. Wọ́n ṣe wedding tán, iṣẹ́ wa bọ́ sí ní Chevron, wọ́n gbé lọ sí Texas. Ó wá ní káàbúrò máa bá wọn bójú tó ìyàwó tó ń ṣẹ̀fẹ́.
Ó ní kí àkáàbúrò move wá sí flat wọn. Ẹ jọ sà, ṣé wọn ò ní ṣe kó mọ kó tó dé?
Mo fẹ́ kẹ́ ẹ máa sinmi.
A ṣì máa sinmi. Kí ni túmọ̀ RIP?
Ẹ bẹ̀ pé wáyé kéèyàn wà in pieces before kó tó rest in peace.
Ẹ mọ́tò gbá mi.
Mọ́tò ò ní gbà yín sá.
Ẹ pàṣẹ báyìí tó ṣubú látòrí ilé náà wà pieces ní o pieces ṣe rí.
Ẹ sà, ìsinmi àti oorun, àwọn scientists sọ pé ó dáa gan lára.
Ṣé bẹ́ẹ̀ ṣe jòkó síbi ìsìnkí lọ wọlé lọ sùn? Ta ló ní kẹ́ wá? Ẹ̀mí mímọ́. Then kí lẹ́ wọ́n ní kọ́ lọ gba ilé ìlọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ kó gbàdúrà fún yín.
Ẹ sà, wọ́n máa bú mi tí n bá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Ìgbà tí ẹ̀gbọ́n wa àkọ́kọ́ kú, kí ló ṣe?
Ẹ sà, ó ní Ó ní mo fẹ́ béèrè yìí sà.
Nígbà tí gbẹ̀kẹ́ kú, kí ló ṣe?
Nígbà tí Gbẹ́kẹ̀ wà láyé sà, ó máa attend sí 100 people in a day.
Ó máa yé o.
Ìyẹn ló jẹ́ kẹ́mi náà kọ́gbọ́n gbà tó kú tí mo ra ṣe kí ni mo ń jáde Mo ń jáde kúrò lé.
Ti kọ́gbọ́n sí. Ó lọ sọ́wọ́ ní weekend.
Bẹ́ẹ̀ni sà.
Ó wà ní Àkúrẹ́, ó wà láyé tọ̀sẹ̀. Ìwọ kan ló ń fò káàkiri bí àbẹ̀bí àtòbí. Ṣé rí èmi ò. Oh. Ẹ jẹ́ ká fi tàbí ilẹ̀ àti ṣetán.
Ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó ń wò yín pé kí Ọlọ́run
Ó jẹ́ kí n lọ jìnnà fún wọn ní ìdádúrà ṣókíṣókí bẹ́ẹ̀ yẹn. Ṣe fẹ́ jìnnà àbí? Ẹ wọ́n ti tán.
Okay.
Máa lọ́lé, máa lọ́lé, máa lọ́lé.
Okay, thank you very much, sir. God bless you, sir.
Ẹ ṣeun, sir.
Ẹ ṣeun, sir. A máa rí yín bá either you like it or not.
As e come my ear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.